What have you guys done about it?
That is not the question, Karimo. Karimo, that is not the that is on him. That wasn't the question. The question is,
My son an evidence, abi? Rotimi, ó yẹ kí n take care fún ẹ.
Your son, is it your son that bought the railing? Is it your son that bought the railing?
To establish the road. Wait, Rotimi.
Is what I'm asking you. Leave your son first.
Hold on. Common sense is not common. You like the fact that I mentioned the railings, right? But you want to omit, wait, wait. You like the fact that I mentioned the railings, but you want to omit the part that I brought my son. My son showed, I showed the wound, and my son even verbalized that it was the railings in Mohbad's house that gave him that injury.
Always angry now. Yeah, you like her saga. Our own na shout shout.
When you are saying
Our own shout to scare people. To scare people. She likes shout to scare people.
The railing or what?
Hold on. Let me say this last thing. Ọ̀rọ̀ tó jáde lásán is a good evidence.
That railing was broken by who? That's the question we're asking now. You are bringing your son into conflict your own now.
You are asking me the railing was broken by who? Oh, then the railing is ẹni tó break the railing, ẹni tó
It means you suspected on the people in the house.
Common sense ni ẹ máa ti rí justice pẹ́ with everything I've said, with everything nǹkan téèyàn bá sọ, ẹ máa twist it. Let me tell you something. What you need to get justice for Mohbad is unfiltered words, unfiltered words, unfiltered evidence.
So you want to teach us now how to go about
You believe I can't teach you guys? You believe I teach you?
You want to teach us how to get justice? You told us that Baba Mohbad should do you. You told us that you were ready to talk.
You go back and watch your
You came back with
By God grace, you will not see justice. If you continue to lie, you will not see justice.
Yes, I can hear you.
Kàrímọ́, ìwọ́jọ́ Ọlọ́run tó fi náà lè rí justice. Ibi tó máa wà nìyẹn náà. Bó ṣe máa wà nìyẹn, láti gbogbo yìí máa tọ́ wà fi lọ tì í mẹ́wọ̀n.
Ẹ bèrè lọ́wọ́ èkó tó fẹ́ debunk nípa Expander. Ẹ bèrè lọ́wọ́ èkó tó fẹ́ debunk nípa Expander.
Moderator, Karimo said people are lying. Now,
Yeah, she has said us what Father said that she's talking about.
Let Karimo hear her voice. Since she said people are the one lying, she's the one telling Let's listen to her voice.
Which voice?
She will tell us because now where
Okay, go ahead, please. Go ahead, please.
Na lie she dey lie or na truth.
Mercy, please, please, so loud it, loud it.
It's not loud, though. It's not loud.
Ṣe rí nǹkan tí bọ̀bọ̀ tó yọ ṣe fún Kàrímọ́ bí kí àwọn èèyàn ká máa ṣe ibi tó ọmọ nǹkan tó ti sọ tẹ́lẹ̀ kéèyàn máa gbé wá máa fi tap ẹ̀. This is the right something lọ ṣe fún mi. Ìwọ ṣáà ló sọ nǹkan báyìí, èèyàn kan ló bẹ́ẹ̀ sọ wọ nǹkan tó sọ nìyẹn. So ṣé fẹ́ change ẹ̀?
Nǹkan ò sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan yìí ni Mummy Yétì máa ń sọ ní pé tí ẹ bá fẹ́ lọ defend rẹ̀, or if you want to go and challenge somebody, ibi tẹ́ni yẹn ti sọ̀rọ̀ àti kan tó fi lọ challenge ẹni yẹn, wàá mú dání, you play it there. You play it fún ó fẹ́ tí ara ẹ̀ gbọ́.
Useless man on this thing. Now you are speaking. You think that you can talk to anyone.
Òun náà ni.
I ti go. I will do camera down for your mother.
Mélòó lẹni? Mélòó lẹni? Obìnrin mélòó lẹni?
Go and give I will do camera down.
Lọ́wọ́ ẹ̀.
I never said that day.
Okay, so when did you call Yakolade? Because we sọ báyìí pé ó náà ti fẹ́ lọ sí.
You hear what I was saying, that when
Kí lẹ fẹ́ gangan gangan gangan?
Kí ló ní ọmọdé à?
What's negligence?
Yeah?
Real interview, even though we are not seeing ourselves. All I need her to do is
What do you want?
Please come to my aid. They have caused my son severally, and today they have started. They have said my son will not reach the age of 1. The same thing done to Mohbad. That his father could not come on social media to ask the public to help.
Where?
He could not come to ask the public to help him. Nigeria, please help me. I'm doing this now because Lady Oluwa will never forgive me if I don't fight for Liam. He thought keeping correct and showing answer until he died. And now that he had no chance to fight. But I, Wunmi, will fight with my last blood if anyone comes for my son. You guys are trying to gun me down at the inquest, trying to kidnap me and my son, yet I have kept quiet. I can't even go out in public for fear of my life. My son cannot enjoy the other kids. He cannot enjoy the things other kids enjoy because of you guys. Why? You are taking my son's right of freedom from me. But today I'm calling Nigeria to please come to my aid. Even if I die, can they eventually kill me? Please let Liam live. Liam live, let Liam live. Please, I'm begging you. You are taking my son's right away from me. You are taking my son's right of freedom from me. Please, I'm calling Nigeria, so please come to my aid. I am too young for the things they are putting me through. Nigeria, this is not until I die. You always stand for me and my son.
Ìwọ tó ṣe máa
This is the same thing about federal government you guys to do. But nobody else. Please, Nigerians, is it not
Ìwọ tó máa tó kù dà.
For you always stand and speak for
Ìwọ tó máa tó kù dà, kí ló kù fún ẹ?
Don't for my son. Please, I'm begging you. Please, they don't want Liam to live. Just the way they don't want Liam to live. Please help me.
You know the funniest places. Oh, in Nigeria, come to my oh, wait, let me start from the start. Let me start from the start.
I do not come They have caused on my son severally.
When she started, That
Please come to my aid. They have caused on my son severally, and today again they have started. They have caused on my son severally, and today started. They have said my son will not reach the age of 1. The same thing done to Mohbad. That his father could not come on social media to ask the public to help.
To come on social media to help.
I could not come to tell to help him. Nigeria, please help me. I'm
No, wait. God
I could not come to tell to public to help him. Nigeria, please help me. The same thing done to Mohbad. That his father could not come on social media to ask the public to help.
They not come to social media to help. Àwọn kan ní ó mú jèrè wọn yálà ìjà ìwòrò.
He could not come to tell to ask public to help him. Nigeria, please help me. I'm doing this now because Lady Oluwa will never to fight for Liam. It was getting correct and surely was the answer until he died. And not, he had no chance to fight. But I, Wunmi, will fight with my last blood. If I
Nǹkan tó ń ṣe yìí o, is reading book ni o, ó ń kà nínú ìwé ni. Because ibi full stop tó ṣe to help, ó gbé tọ́mì ni. Ó ń ka kínní yìí, ó ti bá kọ́ sínú ìwé. Ó wá ní kó fi ìgbé sí, kó fi ìgbé sí. And he's laughing. Wèrè rẹ́rìn ni. Oh, he's reading it. Eh? Wọ́n kọ́ wá fi small emotion. Ah, no, it's true. Nǹkan tó ń ṣe ní ìsìnkú sí emotion bẹ́ẹ̀. He was laughing.
My son. You guys are trying to gun me down at the inquest. Trying to kidnap me and my son. Yet I have kept quiet. I can't even go out in public for fear of my life. My son cannot enjoy the other kids. He cannot enjoy the things other kids enjoy because of you guys. Why? You are taking my son's right of freedom from me.
Exactly.
But today,
Immediately after this thing, she said, she come to TikTok. Ẹ máa tún òun máa kú ni, òun máa ṣe ní ọ̀sẹ̀ kan lòun máa ṣe show. Ayé òun máa bàjẹ́ ni, òun máa wá sí live lójoojúmọ́. She said that ìgbà yẹn ni BJ fi dá bọ́ọ̀bà ti wá ṣe live ní ojoojúmọ́ mọ́ àlè ní. Ó dà pọ̀ mọ̀yàn ló tètè yí lè kan náà pé bọ́ọ̀ bá padà bọ́ta gbogbo ìgbà yẹn BJ everybody wọ́n fún gbẹni, wọ́n fún gbẹni. That time náà lè sọ pé no DNA ní ẹni àbí kí ni wèrè tó ń tẹ̀ wèrè ọ̀gá yẹn ń gbà yẹn kí tiẹ̀ ló ń jẹ tẹ́ni àbí kí ló ń jẹ lọ́jọ́ ṣé ti gbọ́ ó ti lóun kò ṣe DNA. Anybody tó bá ní ó ṣe DNA, ó ní èmi ni mo bímọ mi, kò sí ṣe bàbá lápá anybody tó ní máa ṣe DNA. Ṣèbí DNA náà ló wá ní fẹ́ ṣe peaceful ihun tó bá bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ̀ wàá
I'm calling it
wọ idiot.
To please come to my aid. Even if I die, can they eventually kill me? Please let Liam live. Please let Liam live. Let Liam live. Please, I'm begging you. You are taking my son's right away from me. Son's right of freedom from me. Please, I'm calling Nigeria, so please come to my aid. I am too young for these things they are putting me through. Nigeria, is it until I die? You always stand for me and my son. This is the same thing about you guys to do, but nobody help me. Please, Nigerians, is it not you always stand and speak for me?
Ọ̀rẹ́ mi àmọ́ yìí ń bọ̀dọ̀ dára yé yé.
Don't speak for me, but please speak for my son. Please, I'm begging you. Please, I don't want Liam to live. Just the way they don't want Ilerioluwa to live. Please help me. When my husband came out, he was labeled a drug dealer. Now they are using DNA to keep me shut. When my husband came out, he was labeled a drug dealer.
Thank you so much for God bless you.
He was labeled a drug user. And that pulled down his self-esteem and made him ashamed to show his vulnerability. I will not be ashamed.
Eh? How many?
Just like you all abused Mohbad when he was alive. Abused me, I am used to all this pain. God blockers to do everything for me.
God bless. Ah, níbo ni voice note wá wà? Ó ti lọ ni.
Please come to my aid. They have caused on my son severally, and today again they have started. They have caused on my son severally, and today they have started. They have said my son will not reach the age of 1. The same thing done to Mohbad. He could not come to therapy public to help him. Nigeria, please help me. I'm doing this now because many of you will never forgive me if I don't fight for Liam. He thought keeping quiet and showing was the answer until he died. And now he had no chance to fight. But I will fight with my last blood if anyone comes for my son. You guys are trying to gun me down at the inquest, trying to kidnap my son, yet I have kept quiet. I can't even go out in public for fear of my life. My son cannot enjoy the He cannot enjoy the things that the kids enjoy because of you guys. Why? You are taking my son's right of freedom from him. But today, you are calling Nigeria to please come to my aid. Even if they eventually kill me, please let Liam live. Please let Liam live. Let Liam live. Please, I'm begging you. You are taking my son's right away from me. You are taking my son's right
Host, good afternoon, host. Please, can I quickly say something? Do you know why she's shouting, "Let Liam live"? You guys don't know. No, I said, do you guys understand that statement of "Let Liam live"? Even though you want to buy her, let Liam live. It's because of where Liam is coming from. So that's why she's begging that Liam should live. You understand the arithmetic there? Host, are you getting me?
Yes.
It's because of where Liam is coming from, according to what that lady said. What was the name? Iyabo Ojo. So that Madam Iyabo, so that that man knack Wunmi, you understand? So she's begging for Liam to live, even though anything happens to her, no problem, but let Liam live. So she know what she's doing. She know what she's talking about.
Yes.
That was where she was referring to that time. Let him live. You understand? He's innocent because she know what she do.
Of course, Liam will live. Yes, now. Liam will live now. Yes. Liam will live. But Baba Liam wà. Ó wà láyé, ó wà láàyè. Will surely live. Àwa la fẹ́ ọmọ àlè. We are going to do DNA for that. Dandan ni. Òkè látẹ̀ ní ìdọ̀là lọ. Bí ọmọ sílẹ̀ kó lọ ṣe DNA nínú ọkọ tó wà DNA. Bí ọmọ sílẹ̀, wọ́n gbé lọ, wọ́n lọ fi ṣe DNA. Tí wàá yẹ pé skeleton wà nínú ayé ẹ̀, wọ́n lọ fẹ́ ṣe stream láti ẹ̀. Kí ni láti tún ṣe? Èmi pé gbogbo orí burúkú tó máa ń ṣe yìí. Fẹ́ pé rádaràdà lọ́rọ̀ sọ. Ó kàn máa ṣépè fún bàbá mi ti gbọ́ tipẹ́ omi ìfẹ́ kéèyàn kan tún fún mi ní àtàtàkì mọ́ tí mọ́tìmí tó ti gbà lára mi. Ìgbà tí lọ́ ń gbọ́ ti láti sìn, èpè máa fi máa jẹ́ kó fún ọ láti yìí mi fẹ́ gbọ́. Hear the wèrè talk, okay.
Èyí ní ìdí tó ti tọ́ fẹ́ tẹ́lẹ̀ tó bá tún bẹ̀rẹ̀ aláìní bá kọ́lá àti ìdíje tó bá ní ṣe ẹ̀yin àgbà òfò, ẹ̀yin àgbà òṣì, àgbà ara ibi ká pè ní lágbà. Ẹ̀yin àgbà bí mo ṣe wà lójú ọ̀sán àwọn tó wà nínú ọ̀hún
In case of city.
Tó wọn lè ti ń kìlọ̀ fún ẹjọ́ ẹ má ti kó ṣe mú ní padà ní padà tí wọ́n ti má padà má padà lọ tẹ́lẹ̀. Look at you people, look at you people. Thank God this justice happened. If not, màá pàdé yín Real life, màá ní mo rí yàn. Ṣé mo máa pàdé irú yìí ní real life? Màá wá sọ pé mo rí yàn. Ṣé màá rí láti ní real life? Màá ní mo ti rí yàn tí mo fẹ́ gbé.
Orí ẹ̀ ti bàjẹ́. Èmi àti ò lè pàdé real life ní eré ìrìn òṣì. A lè ever pàdé ní àti ò lè pàdé real life because a sínú category kan náà.
Nǹkan tí mo ṣe kí ni? Àfọwọ́ láàárọ̀ ni.
Lady tó sọ̀rọ̀ láàárọ̀ yẹn, ẹ̀ kí ló pa ẹ̀? Ẹyinjú ló sọ lọ́dọ̀ wa láàárọ̀ yìí. Ẹ ti gbàgbé ni.
Ẹ jẹ́ àgbọ̀n náà. Ẹ jẹ́ àgbọ̀n pé ẹnu.
Sango lèmi kọ́lé sí. Dublin mo dẹ̀ ń gbé. Níbo ni mo tún wá fẹ́ pàdé ẹ̀? Ṣo fẹ́ wá sí Dublin?
Ẹyin ojú òsọ̀rọ̀ padà tí.
To come to Dublin.
Ṣé màá rí lẹ́yìn Tó máa dúró tì mí láàárọ̀, tó máa dalẹ́, tó máa sá padà?
Ẹyin ojú sọ̀rọ̀ pẹ̀lú.
Kódà kó ní nǹkan kan pẹ̀lú mú Naira Marley. Kódà kó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ Naira Marley. Kódà kó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣé o ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni? Ó ti fẹ́ tán.
Ṣé màá dúró ti rí sí?
Ẹ má bínú, ẹ̀yin panelist mi, mò ń bọ̀, ó ti fẹ́ tán, bí 1 minute náà ló kù.
Ṣé màá dúró ti gbogbo yín yìí? Èmi lè máa sọ pé Adéògùn lè máa ní Adéògùn. Shame on you all. Shame on you all. Àbẹ́ṣe wà yẹn, shame lè máa gbà nínú justice yìí. Nígbà tí àwa bá ń celebrate justice, those people will be nowhere to be found.
Àwa Níbo la wá wà? Tẹ́ bá ń celebrate justice, sọ ẹ̀ ní forúkọ wa sí.
Àwa nílò tó àwọn ọ̀dọ́ wa
Tí o tẹ́ bá ń gba justice, orúkọ tí o ní sílẹ̀. Ẹ̀ níbo lẹ́ máa forúkọ tí wá sí? Ẹ̀ forúkọ wa sí àti justice làwa. Ládùúgbò owó tẹ̀ gbà, dẹ́ndé owó tẹ̀ gbà lórí platform. Ládùúgbò dẹ́ndé owó tẹ́ gbà wá gbẹ lórí platform yìí, lẹ máa ní ẹ̀yìn forúkọ wa sí wà látàlá ẹ̀. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí mo wí? Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
I remember when Lighton came into this justice, she was going back and forth like
Kí ni Láìtọ̀ tún ṣe fún ẹ? Kí ni Láìtọ̀ ṣe fún ẹ? Kí ni Láìtọ̀ lọ́tẹ̀ mú gbogbo ẹrù
Everywhere, all our voices will be heard talking about this GoFundMe. Ah, I don't know, my money is come, my name is there, my shikini kini is there.
Ṣé Láìtọ̀ gan wá mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀? Torí ẹ̀ lẹ́ lọ́pọlọ ẹ̀rọ rí. Láìtọ̀ gan, nígbà tí Láìtọ̀ dúró, ṣé Láìtọ̀ gan mọ̀ pé bó ṣe máa sọ òun sí kólóbó lélẹ̀?
Yes, tí ò kí ń
Àti tí ẹ kọ́ wa olórí burúkú.
Nígbà yẹn kò sẹ́ni tí ò ní dúró. Nǹkan àánú ṣe wá. Emotional tá a fi sí i òun ló bàjẹ́. Àfẹ́ emotion sí ni. Ṣé Láìtọ̀ gan ìbá Láìtọ̀ bá mọ̀ pé bó ṣe máa rí lélẹ́yìí? Ṣé Láìtọ̀ náà lọ tọwọ́ ẹ̀bọ̀ wò? A fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́ àbí? Ṣé wọ́n mọ̀ pé ọ̀gbágbá ni ọ̀gbágbá fún ìgbàgbà ni bàbá Mohbad? Pé wọ́n bọ̀ wá gbá wa ní sábà mọ̀ pé bàbá Mohbad wá gbá wa. Ká tó mọ̀, ajá wa ti gbéra, wọ́n ti parí studio, wọ́n ti parí studio, wọ́n ti parí ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì tó yẹ pé kò jẹ́ àwọn tó wà lóṣù tó jẹ́jọ wọn ò pé 10. Business ṣọ́ọ̀ṣì.
Don't worry, it's legit. The GoFundMe is legit. Let's pray. I went to my friend. I collected money. Look at her effort. Look at the energy.
Ẹnìkan pè mí lánàá, ó bí mi léèrè pé, Mr. Lati, ẹ bá bàbá ẹ sọ̀rọ̀ kó lọ sí ọmọ ẹ, kó lọ sí ọmọ yẹn, ojú ọmọ ẹ ti rí tó mọ́ ní ìwọ tèmi. Kí n bá bàbá sọ̀rọ̀ kó lọ sọmọ. Ìwọ tèmi kí n lọ bá bàbá. Tó bá wọn kan sí, tó bá wọn kan máa sí, wàhálà tiwọn nìyẹn, ìwọ wà tèmi. Ìyẹn pọ̀ ilá alẹ́ra ni kò rá mi, akọni ni kò kàn mí, jẹun ló kàn mí.
Just because of Rikishi, just because you came here to provide, that was why I tell everybody to this justice ulterior motive. Just because you see friends that took you back from what you were believing. You were the same person that said you will go and report Baba that the GoFundMe is fraud. Lighton, ẹ máa ṣe Lighton lè máa sọ pé mo rí lójú ayé.
Nígbà tó tún sọ̀rọ̀ tiwa, tó tún fi lè mọ́rọ̀ tó sọ̀rọ̀ sí Láìtọ̀n, Tó ní wà ríru láìpẹ́ tó bá ríru láìpẹ́ tó lóòrè èèyàn ò lè réèyàn mọ́ láyé ẹ̀.
Ó ṣì èrè kárí láìpẹ́ mú.
Tó bá dírú láìpẹ́ kan nú ẹbí bí méjì nínú ẹbí yín, ẹbí yín ò lè tòṣì mọ́ táyé bá tó parẹ́.
Nínú ẹbí yín. Ẹ̀rọ tó lójú mi ni ó lè.
Nígbà tó bá tó lọ sọ bí réèyàn, ó lè réèyàn mọ́ táyé máa fi parẹ́. Ìwọ ni dókítà tó fún lóògùn depress.
Láti.
You can see for this justice, I would have met most of you, and I will rely on you.
Níbo ló ti fẹ́ pàdé láìtọ̀? Níbo ni ìpàdé?
Àwọn akẹ́kọ̀ọ́ wa ṣé kí ẹ ló ti sọ fẹ́ pọ̀ ọkọ fẹ́ pàdé láìpẹ́ olóògbé. Mo fẹ́ bí. Olóògbé wa.
Nǹkan bí ládẹ̀ máa wọlé tọ̀ wọ́n ni. If you any one of you again, if you go.
Ó ti tán. Dára acupuncture.
Ọ̀rọ̀ tí mo ní ẹyin ojú sọ lẹ́yìn.
Ṣe dáadáa ni.
Ọ̀rọ̀ tí mo ní ẹyin ojú sọ lẹ́yìn. Ọ̀sọ̀ lọ èmi ló burúkú yìí, ó lè máa lóun lọ káàkiri.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni Láti.
Ìsúlẹ̀ o, ṣé ọ̀gá ṣe bí láàárọ̀ yìí tí wọ́n yẹn sọ̀rọ̀?
Ọmọ òbí gbé wọn. Olórí burúkú.
Owó ń gbà wọn.
Àwọn ló fẹ́ ní kọ́ńtẹ̀ẹ̀tì ò
Gbogbo bàbá yìí máa yẹn sọ lẹ́yìn lọ́nà fún rẹ́kọ̀dù lọ́nà fi ṣe ṣòwò yẹn kò ní sọ̀rọ̀ lẹ́yìn.
Láti olè,
Spicy gist ojú kìíní tẹ̀tẹ̀ máa ń lò yìí lásán ó máa pa mí lẹ́yìn spicy gist. Olóòtú wèrè àti òní kọ́ńtẹ́ẹ̀tì ọ̀dọ̀ wá bí ojú kí ló jẹ́ ní onílé olòfò olófò tẹ̀lé ó máa ń fà mí lẹ́yìn pé ojú wèrè tó ojú wèrè sọ̀kan gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ti gba gbogbo kámẹ́rà.
Ẹsẹ̀ ọ̀rọ̀ yẹn dùn láti gbọ́, ọ̀rọ̀ yẹn dùn.
Ó dùn ó.
Ó dùn ún.
Ìjọba gba justice wọn ò ní sí ibẹ̀. Wèrè ní ẹ máa gba justice ẹ wá ní kò sí. Wèrè ní tí ẹ wá ní dárúkọ mi sí.
Torí Yomi ló fẹ́ bá Láti gba justice tiẹ̀. Orí afẹ́fẹ́ ni Láti bá gba justice tiẹ̀.
Eré burúkú ni Láti yẹn. Olóṣì kò ní tọ́ content tó tó wá lórí platform mi.
Ẹ dúró mọ̀mí ọlọ́run wà. Ó ní kàkà kí n bá Yọ̀mí jà, màá ya wọ́ọ̀kèwò nítorí pé òun ti bíìdì sínú ayé Yọ̀mí. Ó dà nínú ayé bàbá tó fún lówó, ìwọ tó ló fẹ́ wọ́ọ̀kèwò, ìwọ tó jẹ́ pé nínú ayé yẹn. Ìwọ tó jẹ́ wípé o máa ń sọ̀rọ̀, o máa ń kó jẹ Láti, Látìfù olè. Tó jẹ́ pé o máa ń sọ̀rọ̀, o máa ń kó jẹ. Ìgbà tó lóò ṣoore fún bàbá, kí ló dé tó jáde fún bàbá tó ń fún bàbá? Ìwọ tó níwà ya wọ́ọ̀kèwò.
Ẹ tẹ̀bí ní sẹ́ǹtì náà ló sọ fún bàbá, ó ní òun ìfẹ́ẹ̀tì tí bàbá òun ò lè sọ̀rọ̀ sí. Ó ní wọ́n sọ̀rọ̀ sí
Èmi tí ìjọ tó jẹ́ wípé ìwọ àti Yọ̀mí, because àwọn tó ń screen
Tó ń ṣe record.
Wọ́n àwọn tó ń screen record wa ń screen record wa láti mo sọ lónìí wípé ìwọ àti Yọ̀mí ẹ sì máa fi ra yín ṣẹlẹ́yà lórí Black App. Ìyí tó sọ lónìí wípé kàkà kó yẹ̀yẹ́ o máa kọ́ kèrè ẹ̀, mo ti bẹ́ẹ̀ mú pamọ́. Màá gbé wá jọ mi jọ tẹ bá ti jọ kúra yín, màá pílè òun ẹ tó ti sọ pé wàá yà wọ́ kèrè kẹ́kẹ́kẹ́. Ṣé torí keyboard tó ń dójọ́ mi wà lọ́dọ̀ ẹ̀ àbí? Ṣé torí keyboard tó ń dójọ́ mi tó sọ di panelist ẹ ọ̀ràn tó ń control ẹ lórí platform ẹ? Ṣé torí keyboard tó wà lọ́dún ẹ ló ṣe ń sọ wípé o búyọ̀nù tó o ti invest sínú ayé ẹ̀ máa yàtọ̀ ọ̀kọ̀ wọ́kẹ̀ ìwọ lè wọ́kẹ̀wé ìwọ ní fákọ̀ọ̀mù.
Ajáde apẹ̀rẹ̀, ajáde àgbọ̀n, òun ni Láti ìbáǹsì sí ẹ̀rí pé ayé Láti ti padà
Ìwọ ní fákọ̀ọ̀mù ó lè wọ́kẹ̀wé. Ìwọ ní fákọ̀ọ̀mù ó lè wọ́kẹ̀wé ta kí wọ́n má dàbí ọdún ló tẹ̀ bá jọ jà.
Ajáde àpọ̀.
Èmi ti bẹ́ẹ̀
Ó ti ìbáǹsì sí ajáde àpò.
Ìwọ tó ló fẹ́ wọ́kẹ̀wé tí Yọ̀mí bá bẹ̀rẹ̀ ṣìnà ní gàǹzẹ̀, àjọ máa wò, àjọ máa wo fíìmù yẹn ni, àjọ máa wo bó ṣe ń lọ ni.
Sẹ́yìn náà mọ̀ pé ti yọ ẹ mọ̀ pé ti Dandodo tí wọ́n ó máa yàtọ̀ yìí.
Ẹ máa wo ọjọ́ tí Yomi yẹn náà ń bọ̀. Ibi náà la máa wà. Ibi la máa wà náà. Ibi la wà tí kí ló ń jẹ́?
Ayé láti máa bàjẹ́ tó bá fi Yomi lẹ̀ ní as at this moment.
Ah.
Yomi ò rẹ́ lòmíì tó máa fò mọ́ ni, àti Láti ò rẹ́ lòmíì tó máa fò mọ́ pé àwọn wá justice tó tún máa darí àwọn fans ẹ̀ lọ. But nígbà tí ò ti rí yẹn, tó gbúdọ̀ fi Yomi lẹ̀, tó bá fi Yomi lẹ̀, ẹ mọ̀ pé mo sọ bíbá ẹ̀ láàárọ̀ yìí pé tí Láti bá fi Yomi lẹ̀, pé tiẹ̀ máa bàjẹ́. Láti mọ bó ṣe rò rísì tí mo ṣe sọ fún mi pé Láti lọ́pọlọ nìyẹn. Láti wọ́n mọ everything tó ń ṣe, ìkà Láti ń ṣe, ìkà tó dẹ̀ ń ṣe náà wọ́n fi ń ṣe ra at the same time.
Òun náà ni.
Ẹ díẹ̀ díẹ̀ náà àti gbọ́ díẹ̀.
Ẹ jẹ́ àtúgbọ́ wèrè nǹkan tó fẹ́ sọ díẹ̀.
Bàbá Mohbad ló fẹ́ wá fún ó máa rò ìṣẹ̀lẹ̀ ìrọ̀ yẹn ní bàbá Mohbad torí kò rí miss àti drive bàbá Mohbad.
Wá gbé ọmọ yẹn. At this point of time, everybody go máa wò pé, but everybody now, we need to learn more.
Kí ló kàn yìí? Kí ló kàn yìí?
Ó yẹ kéèyàn máa yọ ní iyì ọmọlúwàbí pé kó sọ báyìí kó rí bẹ́ẹ̀. Kéèyàn bá wà sí tó dáa kó jẹ́ pé tí bàbá kan dúró sí justice lórí àwọn public pé, ah, ẹ gbà mí, nǹkan tó bá tẹ̀lé. I don't want to take side. Ẹ jẹ́ ká sọ sí gbangba, ẹ jẹ́ ká sọ báyìí, ẹ jẹ́ ká sọ báyìí. We even more than this. Ẹ ṣe toxicology, ìjọba ṣe toxicology, èyí ṣe toxicology àti ẹ̀ autopsy tí ìjọba ṣe, ó tún dáa ju ti private ṣe. Ṣé wọ́n wọ́n ta lọ́tọ̀? Ẹ mọ̀ bí wọ́n ṣe toxicology, ẹ mọ̀ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ dédé dédé. Ègbé ń dẹ́gbẹ̀ ní ẹ mọ̀ ọkọ̀ tó ṣẹlẹ̀, èdè tó dúró dá sí ẹ bàbá òun dé sí. No, that because that at the end of the day, ó tún wá wọ́ sí ìjọba lọ.
Wọ́n sílè gidi gan, wọn ò ní content tó fẹ́ sọ.
Pé ó kékeré ìjọba wá ṣe treatment lọ́wọ́ mi bí mo ṣe jẹ́ àpọ́jọ yìí, ìjọba ṣe treatment lọ́wọ́ mi.
Bọ̀bọ́ dìdìrì.
Ṣé wọ́n sọ pé ẹ má sọ bí ṣe treatment yẹn o, ìjọba máa pa mí o.
Dìdìrì àrùn màá ní àpọ̀dà máa ní. Ilé ò bá ní láìpẹ́.
Ẹ ẹ yọ ọmọ tó ń ṣe technology, ẹ ọmọ tó ń sọ́ọ̀sì, inconclusive náà ló tún bọ́ sí.
Kí ni meaning
Ẹ máa mú bàbá, ẹ máa
Kí ni meaning?
Ó dáná ọba tó ọba mú bàbá ṣé èmi náà fẹ́ bú ni, èmi tí mo dáwọ́ tó wù mí kọ́. Báyìí dè tí máa ti wọ ọ̀rọ̀ owó mi tó ní wọ́n bù mí tó tí máa wọ̀ ẹ̀ lọ jẹ tí máa wọ̀ ẹ̀ tó kí o.
Èló ló dá sẹ́ńtà olóṣù? Èló ló dá sẹ́ńtà wọn kí n dé?
Mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ kò dá wọn náírà àwọn wèrè.
You don't know that much I contributed money for that thing. Owó lájú
Wọ́n gba tíkẹ́ẹ̀tì tó
Olórí burúkú, èló ló dá? Gbé receipt ẹ jáde.
Ẹyẹ ò dá wọn náírà ó lórí.
Gbé receipt ẹ jáde. Ọkùnrin bí ẹni bàbá olórí burúkú yìí.
Very, very, very jobless.
Sábà sọ fún àwọn gidi. Wà láìka tó wà ìdí go for me èèyàn burúkú ni gbogbo wọn because they cannot give account of how the money is being spent.
Àwọn olórí burúkú tó wá sínú.
Yes, they cannot give account of how the money is being spent.
Wọ́n wò pé
And someone will now be coming and say, okay, 70 million naira, more than 70 million naira. You just go for that.
ọ̀dẹ̀.
So, ẹ wá sọ pé ẹni tó contribute owó yẹn, ẹ kò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Àtìgbà tí mo tún mọ̀ pé kí n máa rí báyìí, èyí àtàkùn ló ní ẹ, did they force you to contribute money? Did they force you to contribute money? If you contribute money, is it not voluntarily? So, are you see the one tell them how they are going to spend the money? Why did we contribute this money? Is it not because we want justice for this guy? We contributed the money. The purpose that we contributed the money because of, it has not been achieved. You cannot even give us account of how the money is being spent. And you are telling us that we shouldn't say anything. All this one, àwọn tó sọ̀rọ̀ ẹ kò máa wò wọ́n lọ ni. Frustration ló bá wọn. Ẹ kò máa wò wọ́n lọ ni pé yes, bàbá ló fi ọwọ́ ara wọn tó fi da justice yẹn. Ẹ gbàgbé pé ẹ eléyìí ṣe eléyìí ṣe eléyìí ṣe, bàbá ló fi ọwọ́ ara wọn da justice yẹn. Because wọ́n wà consistent, wọ́n wà reliable.
Bàbá alákùn bàbá ẹ wà consistent. Ẹ sẹ́ńtà. Ṣé bàbá alákùn bàbá ẹ wà consistent?
Ẹ̀gbọ́n ẹkùn bọ̀bọ̀ àpọ̀dà yẹn ẹ̀ máa sí rẹ̀.
Politics ṣé bàbá ẹ ṣe ó ṣe ìtàn ó ṣe
Tí làtí bá tún sunkún àti máa gbọ́ làtí. Ẹkún làtí la bá fẹ́ máa gbọ́ máa ẹkún làtí.
So,
Ẹ wọ ní ìdí làtí.
Ẹnìkan sọ wà pé kò sí problem pé justice
Ẹkún ọ̀sán lápọ̀dà lélẹ̀ sọ.
Ṣé irú ẹ̀ ṣé
bí justice yẹn ṣe máa rí.
Ẹ mute. Ọ̀rọ̀ àpọ̀dà ni dídìrín lélẹ́yìn náà, ọ̀dẹ̀ ni. Ṣé elébi tí ò mú, tí ò rówó, tí ò rí nínú owó acupuncture ẹ̀ lóṣù, òun ló sọ pé òun dá 200,000 sí GoFundMe tẹ́yìn náà believe ẹ̀. Ara àwọn dìdìrín yìí ló máa castigate Joseph Aloba gbà yẹn. Ara àwọn tó fẹ́ wọ group nìyẹn, tó fẹ́ máa gba owó nínú GoFundMe, owó tó sọ pé kí ẹni ẹlẹ́ni fi fight fún justice, ara àwọn tó fẹ́ lọ gbà á nìyí. So the guy is bitter. Bó ṣe wà yẹn, kò ń ṣe èèyàn rárá. Ẹjọ́, ọ̀rọ̀ wo ni Prince yìí sọ yẹ jẹ́ ń gbọ́ ná? Ọmọ dìdìrín yẹn nìyẹn o.
Àwọn kan tí bá ti kọ ẹ̀ka tó ń bọ̀ ẹ̀rọ ẹ̀mí máa ń fọ́ wọn ni kí lè fi 70 million wá sí 2 million.
Ọmọ dìdìrín yẹn nìyẹn o.
Ẹ wá lọ sí ọ̀fà pọ́n kò tí kan, ẹ wá sí copy and paste, ẹ̀yin pé yín ti gbálẹ̀. Ẹ tún máa ń kọ́ amáwá táwọn justice kò ní yẹ yín. Gbogbo ẹ̀yin carburetor pátá, ẹ máa ṣorí burúkú ni, kò ní yẹ yín sẹ̀.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ àrìndì yìí. Ọmọ wọlé, ìyá bú sẹ́kún, ọmọ ló ń sọ̀rọ̀ yìí o.
Lórí òkú ọmọ ọlọ́mọ, ẹ̀ ń fi àyín jẹ carburetor generator. Ẹ ẹ pé life mi ti finish. Ẹ wá lọ sórí Telegram, ẹ wá lọ send ẹ̀pà ẹlẹ́pọ̀n ògbólóbò lórí Telegram. Ẹni ìgbà tí mo ní kọ̀ wọ́n pé àwọn ilé ò ní láìpọ̀ sí nǹkan tó fi
Ìkà wò pé
nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá lọ ń fi ògbólóbò fi
Ìgbìlẹ̀ ní lápálòlò.
Ẹ wo ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ arìndì ni. Ọmọ tó máa ọmọ tó kó wà sórí déètì jáde. Ẹ káàárọ̀ sà, ẹ káàsán sà, ẹ káàárọ̀ sà.
Níbo lẹ́sìn ẹ kú iṣẹ́ ẹ, inú mi ti ẹ̀dùn bọ́n ṣe ń sunkún káàkiri.
Ẹ dáàbò ọmọ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, a make submission, a make reference fún àwọn nǹkan tí Láti ṣe nínú justice àti Yomi. So ìkan lára àwọn panelist wá sọ̀rọ̀ ní bíbáyìí láàárọ̀ yìí, Láti screen record ẹ̀, ó wá mú òun ló lọ fi ṣe show láàárọ̀ yìí. Tó bá dẹ̀ ti yá, olórí burúkú ọ̀dìdìrín ara ẹ̀, ó máa ní òun ò kí ń wò wá, òun ò kí ń gbọ́ wá. Àwọn ló máa ń struggle àti wá wò ó, àwọn ló máa ń struggle àti gbọ́ òun. Òun ní bàbá wọn wá mú wá screen record àwọn ọmọ ẹ̀, wá lọ fi ṣe show lọ́dọ̀ tiẹ̀. Ẹ rí i pé bàbá náà gbọ́ pé tiẹ̀ ti bá so bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe ń gan. Ó ti ẹ̀dá bó ṣe ń ṣe sìn. Ọmọ èṣù tó ń píríìchì. Ó ní kí bàbá kan ní bàbá dúró lórí justice. Kí bàbá tiẹ̀ mọ̀ pé orí nǹkan kan náà dúró lé. Ẹ jọ̀ọ́, kí ni láti dúró lé lórí? Àná ó lóun ṣe justice. Ó dàárín ó lóun ṣe justice yìí. Ìgbà tó rí wípé àtàṣọ, àtẹ̀wù àti ṣòkòtò àtóúnjẹ àti gbogbo ẹ̀, Mohbad ló ń fìdí òun. Ṣé kò tó padà láti fa lọ́ba kọ́bọ́dì máa pariwo pé òun tún ẹ lè lé mi ní justice? Ìwọ tó kú èbí ẹ jẹ, ṣé ìyẹn wọ́n ló wá wà consistent tó mọ tó ń ṣe? Láti náà dáwó orí platform wo náà ti dáwó? Ó yẹ kó o dárúkọ àwọn tó dáwó lórí platform. Ṣé báwọn tó ń bú lẹ́nu náà ni àbáwọn kan náà dáwó lórí platform? Àwọn tí wọ́n rò pé yẹn ní ọlá nìkan wá rí pé àṣewéèrè pọ̀nbélé lélẹ́yìí. Ìbáwọn yẹn náà dáwó lánàá, wọ́n rò pé yẹn ní ẹ lánàá. Àwọn yẹn owó wọn àti everything náà fi support Alọ́ba. Wọ́n fowó support, wọ́n fara support. Táwọn yẹn, owó àwọn yẹn ló ń sọ àbówó tiẹ̀? Ṣé personal money tiẹ̀? Personal money mi, iye tí mo contribute f'Alọ́ba nìyẹn. Àwa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, àwa máa ṣe balances, a máa wo inflow and outflow, a máa wo kí ló wọlé àti kí ló jáde, a wo èló ló ti fowó, ló ti forúkọ Mohbad gbà, èló ló ti jáde látọ̀dọ̀ ẹ̀. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ nìyẹn. Wọ́n á sọ̀rọ̀ àwọn tó orí platform ẹ̀, platform kan ti pè platform gbogbo èrò táwọn èèyàn gidi ti kú omi. Nígbà táwọn èèyàn gidi wà ń bẹ lánàá, ṣé wọ́n pe gbogbo platform ní platform mẹ̀kúnnù tálákàwáàsì? Ó ti di tálákàwáàsì platform lẹ́nu. Bó o bá gbé nǹkan jáde lẹ́nu, orí iye tí wọ́n náà gbà torí báwọn èèyàn ti kúrò ń bẹ, èrò ló kù. Gbogbo èrò platform ní àwọn èèyàn náà dáwó gidi lánàá ti kúrò lórí platform rẹ̀. So o lè brag of that donation. That donation belongs to the people who are with Aloba today. Orí Alọ́ba náà fi dáwó lánàá, not because of Lati.
Tó bá jẹ́ pé because of Lati ni, gbé ọ̀rọ̀ ayé ẹ̀ síta kó o wẹ́ ẹ̀rọ yóò support ẹ̀. Gbé ọ̀rọ̀ tó jọ máa yé tiẹ̀ síta kó o rò wórí oní credibility. Ìgbà yẹn wàá mọ̀ pé Alọ́ba lọ́jà Mohbad làwọn èèyàn ń support. Ohun Alọ́ba ló ń jáwó, ó já lánàá, ó já lẹ́nu, yóò dẹ̀ tó já lọ́la. Oníkan wà bá a máa sìn kò pẹ́. Ẹ̀hẹ́, a ti dé orí junction tá a ti máa mọ who is who. Ìbá ìparọ́ lánàá pé ẹgbẹ́ nǹkan kan. You don't need Alọ́ba to fight justice. Nígbà tẹ́ ẹ̀ ní ìdí Alọ́ba, ẹ jẹ́ wá jù sí ní ọ̀rọ̀ Moses ọmọ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ní ọkọ̀ yìí ju Alọ́ba lọ? Ṣé bẹ́ẹ̀ ní the public is the public fighting justice? Ṣé bẹ́ẹ̀ gbóyìnbó wọlé? In the normal setting, the public has a right to demand for the right yín, ó sì ní ẹ máa lo right yín lọ. Right yín, ẹ̀yin ò ṣe wá form critical thinkers ti yín. Tó yẹ pé tí critical thinkers tó wà lọ́dọ̀ bàbá ń ṣe àti tí mo ṣe lẹ. Ẹ̀yin ò ṣe gbé nǹkan tẹ́mi expect báwọn people yóò máa sọ sí ni pé, ah, from our own side o, this is the next thing we are doing, this is what we are moving forward, we are going to do. The media ọ̀gá ẹ̀ Alọ́ba ẹ̀ release yẹn, ó yẹ ká ṣe photocopy ẹ̀, ó yẹ ká máa lẹ̀ káàkiri tí bàbá máa ṣe kínní n tó ju orin tó wà ní release àti tí mo kìíní sọ. Ṣé kò wá ń ta ọlọ́pàá àti lóye? Ọlọ́pàá fúnra ara wọn sọ pé he was bleeding profusely. Lẹ́yìn ojú release lọ, bleeding profusely, is that not enough to pick on the 15 people in the house? Bleeding profusely. Ọlọ́pàá ò rí fídíò tí bàbá wọn ti sọ pé òun rí ẹ̀jẹ̀. Ọlọ́pàá ò rí fídíò tí ẹ̀gbọ́n ìyá Mohbad àbábúrò ìyá Mohbad tó fi ní òun náà rí ẹ̀jẹ̀. So bàbá ní ọ̀sẹ̀ wàá máa lẹ photocopy káàkiri. Àwọn critical thinkers wọ́n wàá máa sọ ẹgbẹ́, wọ́n wàá máa tẹ̀lé bàbá lọ studio kiri. Wọ́n mọ̀ pé ẹgbàá wà ó wá tó ti dé o, solidarity forever. Àdélé ìsọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ justice ni. Ẹni tó bá ní idea tẹ́ ẹ mọ̀ pé that idea is so beautiful, ẹ lọ lò lọ́dọ̀ yín. Ẹ kúlẹ̀ fẹ́ ṣe symposium, àbòyín dání. Ẹlẹ́ẹ̀fẹ́ ṣe conference, àbòyín mú. Ẹlẹ́ẹ̀ ti wà pẹ̀lú commissioner of police, kò sẹ́ tó yọ ẹgbàá tì níbẹ̀. Kí wọ́n lè dé pé ilé ìtẹ́yìn ṣe yẹn ẹ̀ lè gbájúmọ́. Ẹ wá di adviser critical thinkers. Ẹ̀yin lẹ fẹ́ máa advice critical thinkers. Ẹ̀yin lẹ fẹ́ máa advice bàbá. Ẹ pé ẹ lè gba lawyer for public. You want to get lawyer for Mohbad, nobody has stop you. Ẹ ṣe lọ gbà kẹ́yìn náà máa ṣe, káwọn máa ṣe tiwa, kẹ́yìn máa ṣe tiyín. Nígbà tẹ́ ẹ lẹ́ẹ̀ máa dúró tọlọ́pàá lánàá, àwa la máa wà ní kòrónà. A ní kólúkálùkù máa ṣe gbogbo ẹ̀ ká máa pàdé. Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn lẹ̀ níbi tẹ́ ẹ lọ mọ́ sí? Ẹ ti dé bus stop, ẹ bọ́lẹ̀. Àwa la wá di player kẹ́yìn dé èrò wòran. Àwa lẹ wá wò nísìn. Tẹ́ ẹ lọ́wọ́ bẹ́yìn èrò wòran, ẹ̀yin lẹ máa mọ mistake jù. Ó yẹ ká gba wọnú net. Ó yẹ ká bọ́n bá ti throw láti ọ̀dọ̀ keeper, net ló yẹ kó wọ̀ straight. Àbí? Ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ̀ try ẹ̀? Ṣe bẹ́ẹ̀ lẹ́ rí forensic? Ẹ̀yin tẹ́ ẹ rí forensic ṣe, ṣé kò yẹ kẹ́ ẹ ti fi forensic yẹn kẹ́ ẹ ti fi arrest suspect? Ṣé bẹ́ẹ̀ lẹ́ ti ní warrant of arrest lọ́wọ́? Ṣe asọ́ọ̀pù mi ni? Ẹ̀yin tẹ́ ẹ ti ní gbogbo all these facts lọ́wọ́, ẹ jọ kí ló wá dé tó jẹ́ pé you achieve result? Ẹ̀yin tẹ́ ẹ ti ní CCTV, tẹ́ ẹ ní everything, tẹ́ ẹ ní 17 charges, tẹ́ ẹ ní gbogbo ẹ ti kó ti wà lẹ̀ tó wá tó yẹ ká lẹ́bàá tún ní ẹni tí tọ́lá bó tiẹ̀ ṣe mọ́ lẹ́yìn tẹ́ ẹ ti gbogbo ẹ̀ lọ́wọ́. Ẹni pé ẹ ti ẹ̀ mọ tẹ́ ẹ ṣe mọ́. Ẹ bàbá sí ọmọ ẹ o, bàbá sí ọmọ ẹ o, ṣe bẹ́ẹ̀ ló kù ìjọba ni? Ṣe bẹ́ẹ̀ ní kò kan bàbá mọ́? Ṣe bẹ́ẹ̀ níjọba ló wù without bàbá authority? Because when people talk, they don't even think, wọ́n ò reflect lórí nǹkan tán fẹ́ lọ ara wọn sọ. Wọ́n ti gbàgbé. You will not see all manner of people àti wèrè àtàsíwí. Àwọn náà wà jáde, bàbá lè dàgbà tí ìbìrì níra rẹ kí ni mi gàgbá, èmi kì í rí, èmi kì í ró, èmi kì í dìndìnrín tí ò lè dánú rò, dìndìnrín tí ò lọ bí kankan mú ayé, dìndìnrín tí ò rí nǹkan kan tí ò kódà eléyìí kìí ṣe fìtílà láti ẹ̀sọ́ pé bóyá fìtílà gbaná sí fún àwọn èèyàn tí ìdí tiẹ̀ sókùnkùn. Àwọn eléyìí permanent darkness ni wọ́n. Nothing good can come out of them. Ẹ wọ̀rọ̀ tó ń jáde lẹ́nu gan kò jọ ọ̀rọ̀ onílàkàyè, jọ ọ̀rọ̀ onílàkàyè. Ẹ dáwọ́ fún bàbá 70 million, kí wọ́n á lè rí inú owó tẹ dá fún bàbá? Ǹjẹ́ ìtumọ̀ kò ní lára àfẹ́ àjẹmọ́ ìdájọ́ chọ́ọ̀chì bàbá náà rí, studio bàbá náà rí, chọ́ọ̀chì bàbá náà rí.
Studio bàbá náà rí ẹgbẹ́ iṣẹ́ bí gbára ṣe rí nìyẹn. Kí ni ẹbí tẹ́ ṣe fọ́mọ náà nìyẹn lánàá? Ṣe bí ìgbà tọmọ fẹ́ gbéra tí ń fò, tọmọ fẹ́ máa lọ nínú ayé, ṣe bí olóòlẹ̀ gbé gbógun tì. Bíyàn bá ti lóun fẹ́ máa progress nínú ayé, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ni ẹ̀wá irọ́ oríṣiríṣi ẹ̀ pamọ́ lẹ́sẹ̀ yìí. Ẹ̀yin lẹ ti wá rí bí bàbá ṣe divert owó, ẹ ló ti ní block industry, ẹ ló ti wọ studio ńkọrin, ẹ ló ti ṣe gbogbo ẹ̀ lójú ayé wa. Táwọn èèyàn kẹ́ nígbà wọn lè sọ pé ẹni tó bá fẹ́ ran bàbá yìí lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́. Governor ò ràn lọ́wọ́, mínísítà ò ràn lọ́wọ́, senator ò ràn lọ́wọ́. Ẹ sunkún sáwọn táwọn ìjọba ràn lọ́wọ́ tó dúró tì tìbítìbí, tí ń gbowó fún ọkùnrin wọn ò tó gbé ń kọ̀rọ̀ gan. Ojú wa báyìí náà ti ń hand over owó lé wọn lọ́wọ́. Àwọn ẹ̀yìn ò kàn yín. Ilé ìtí mẹ̀kúnnù ta àwọn èèyàn tí wọ́n jẹ́ jáfíàmọ́ tí wọ́n fẹ́ fi support òun lè rí náà rí. Kí la lọ́ba tí ì dà èdè ibi tí ń lọ gan tẹ́ ẹ fi dùpẹ́ ń sọkún nìsín. Alọ́ba tí ò tí mọ̀ gbòòrò sọ ẹ̀, alọ́ba tí ò tí fi kó relocate kúrò kúrò tọ́ra lé lẹ́kú. Báwo bẹ́ẹ̀ bá kọ́lé sí Ṣàngó?
Ẹ̀sìn mẹ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ bá kọ́lé sí Ṣàngó, báwo bá bá kọ́lé sí Lẹ́kì nìsín? Ọlọ́run má jẹ́ kẹ́lòmíì kó gbé poison jẹ, torí pé gbogbo ibi tẹ́ ń bá lọ yìí gan, ibi tẹ́ ń bá lọ yìí, nígbà ó dàbí ìgbà tó lé pé ẹ bá para yín, yẹ kó dẹ́yìn lẹ́yìn alọ́ba. Alọ́ba ó kọ́ tẹ́ẹ̀tì, alọ́ba ó ní búlọ́ọ̀kì, alọ́ba ó gun mọ́tò, alọ́ba ó jẹ pọ́ǹkì, alọ́ba ó wọ súdíò. Ṣé bí wọ́n lọ kọ́kọ́ mú wọ súdíò? Ṣé bí wọ́n lọ náà kí àpẹẹrẹ bó ṣe dírẹ́sì nígbà tó wọ súdíò? Bí bàbá bá tẹ̀ ní òkú bàbá ò kẹ́ nígbà yẹn, fúnjọ rẹ̀ ò kàn ẹ́, kò kàn ẹ́ ní àwọn tó dẹ̀ kàn, àwọn yẹn gbé, àwọn yẹn rò pé kò yẹ kó ilé ò tọ̀nà, ilé ò yẹ kó máa lọ báyìí. Ọmọ ẹ̀ ló kú, fúnjọ rẹ̀ ò kú, ọmọ ẹ̀ ló kú, talent ẹ̀ ò kú, ọmọ ẹ̀ ló kú, family ẹ̀. Mohbad náà sọ, ó ní ìdílé òun ò ní run, ó lọ ẹ̀ lè máa ṣe o, ṣùgbọ́n ẹ̀ ní lè pa gbogbo wọn. N tó ń sọ fún mi pé ìdílé òun ò ní run, n tó ń sọ fún mi pé generation mẹ́ta òun ní tòṣì. Tẹ́ ẹ bá rò pé ẹ ti pọ̀ tó, ẹni tó sì dìde, ó wá rí wípé ẹni tó jábúrò òun tó tẹ̀lé òun, ó rí pé dàda ń derí ni, dàda dàtọ́ ni tí ò lè lọ ibì kankan. Ọ̀rẹ́ Mohbad sì transfer ẹ̀ padà sórí bàbá ẹ̀ ni. Ó dé ọ̀tẹ̀ yín náà lọ́dọ̀ láfùn. Bẹ́ẹ̀ bá sọ̀tẹ̀ alọ́ba, bẹ́ẹ̀ bá parọ́ mọ́ from day one, ṣe bó ti lóun bá ká mò ń ṣe ọmọ ẹ̀? Ṣe bẹ́yìn lẹ ní dandan kan wù? Ṣe bẹ́yìn lẹ bẹ̀rẹ̀ rántá ẹ̀ lóun náà ló tó ó náà ẹ̀? Bóun ni bàbá tẹ́ ẹ̀ mọ̀ kó lọ́wọ́ nínú ìgbọ́nsẹ̀ pọ̀ mọ́ ẹ̀? Ẹ̀ ti sọ wá máa sọ wípé bàbá yẹn náà lè kó fẹ́ kí wọ́n ṣe ọmọ ẹ̀. Bàbá tó bá mọ̀ ń pa kú ọmọ, bàbá tó bá mọ̀ ń pa kú ọmọ, bọ́mọ wọn ó sì ti ọmọ yẹn yóò mọ̀ wá pé gbogbo tí ẹ̀rọ àṣírí òun ló fẹ́ tú tẹ́lẹ̀ kan fi wú jáde kán tètè lọ sí padà. Bàbá tó wá insist pé ẹ̀ lè sin àfi tí n bá rí justice, òpònú yín tó wá ní bàbá yẹn ní. Bàtà ẹ̀ ló ti mọ kú tó pọ̀ mẹ́ ló tún wá insist pé àlẹ́ ẹ̀ lè sin. Ṣé ìyẹn ò tó ní kẹ́ ẹ̀rọ kó mú wò? Ẹ wá rò pé kẹ́ ẹ máa kọ́ ní ọ̀tẹ̀ ọ̀tẹ̀ tó máa tẹ̀ yín rí tẹ́tí rí ẹ bá la yín dé nìsín. Ìkàrà ní toxicology, toxicology report yẹn ti public gan tó dáa ju private lọ. Nígbà ẹ̀ mà kó dáa ju private lọ, ẹ ṣe wá bí toxicology public kẹ́ ẹ lọ present ẹ̀ for justice ti yín. Toxicology public yẹn tíjọba ṣe yẹn, ẹ ṣe mú nígbò tí dáa kẹ́ ẹ lọ present ẹ̀ for justice ti yín. Ẹ̀yin níbẹ̀ ẹ wọ́n tan bàbá àkàdé tẹ bàbá dàtẹ ẹ bàbá mi rí result. Ṣe bí bọ́sùmá náà defend mo lọ́ọ̀yà ṣe bọ́ ló defend, ó defend yẹ tó ní bàbá has no right to see the result of the report. Bàbá has no right to see that report. Ẹ ṣe táàkùn wọn gbà yẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ lọ́pọlọ, ẹ̀yin tẹ́lẹ̀ mọ̀, ẹ̀yin tẹ́lẹ̀ nílẹ̀ nígbà justice, ẹ̀yin tẹ́lẹ̀ ní street wise, knowledge wise, wisdom wise, this kind wise, you wise, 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 dẹ́ẹ̀ fi jẹ́ yẹn tẹ́ rìn kiri bí ìgbóná. Lẹ́yìn lẹ́yìn wọn ẹlẹ́fẹ́ olùsí fẹ́ dọ̀ ẹlẹ́fẹ́ dọ̀rẹ́ afọ́jú, ẹfẹ́ gba kọ̀kọ̀ pa lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin onílara, ẹ̀yin lẹ́ wá ní street wise, street wise lẹ́lẹ́ nílànà tẹ́ fi dé commissioner of police, kóòkì àti meat pie ní ìgbìmọ̀ mọ́lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn àgbọ̀n kankan mọ́. Street wise àti kíní kan tẹ́ lẹ́yìn lẹ́wà street, ẹ máa gbọ́ update wa, update kan ló kàn sùn yín tẹ́ wá parọ́ tẹ́ ṣe ìyá ní àlàpà. It's because of the sun I have to be sleeping here. You can see the net, you can see the work on the window. Street wise náà lè fún street wise ó sì fi street wise ó fi ògidì yín gan dẹ́rù báyìí láì lé yín.
Ah, Baba was talking to somebody at the coroner. He now talk to the police. Police was coming for me. Ṣé bàbá tí ò kúrò níbì kan, òótọ́ rẹ̀ ló dúró sí digbídigbí, irọ́ yín wá lé yín káàkiri. Ẹ̀rí ìdílé ẹ̀ náà gba ọ̀nà ọ̀gbà tẹ̀ ń bá kiri níṣẹ́ ẹ̀ wá ní kankan. Ẹ̀ tẹ́ ẹ̀ ní fi mí sí justice ni, tẹ́ ẹ bá gba ẹ̀ ní fi mí sí tó ti ẹ̀ bàbá padà jù. Wọ́n tẹ̀ ti ní ọsọ lánàá, wọ́n ní you are not a front runner, I'm not a front liner. Ó ní yes. Ìwọ́n tó o ti gbà lánàá pé ọ̀jẹ̀ nǹkan kan nú ayé, á ti wá forúkọ tiẹ̀ sára justice. Àbígbà tí Yomi sọ fún ọ pé you are not a front liner, ó ṣe ọ̀ agree pé yes ni. Yóò ní ọ̀rọ̀ pé ó ní ọjọ́ pé your past is your past, pé o lè gbé past yẹ káwọn ọjọ́ máa romance past yẹ. Àwa sì láà romance aburú, à romance òṣì, à romance àfọ́rá, à romance olè, à romance ìdàkudà. Ṣé o sì wá dàpọ̀ mọ́ wa? Á ṣe àforúkọ yín sínú justice for Mohbad. Ẹ̀yin alápapín, àwọn èsì ìṣèlú ẹ̀mí báwa bá lé afẹ́ lẹ́ẹ̀pọ̀ àlọ́ba, afẹ́ help ẹ̀ ní àfẹ́ mọ, àfẹ́ ẹ̀fẹ́ mọ orúkọ ẹ̀, àfẹ́ mọ nọ́mbà ẹ̀, àfẹ́ kó pè àgàn kó dúpẹ́. Àmọ̀pọ̀ lọ́wọ́ sọ wá lẹ́sàn ojú kálukú bá ṣe. Ẹ̀yin tẹ́ ń dúró dẹ̀ san tẹ́ ẹ tó lé ẹ̀yọ ara yín náà nì tẹ́lẹ̀ fẹ́ ra fọ́jú lọ́wọ́, gbogbo wàhálà ayé yín lẹ́sọ̀ sí i tẹ́ fẹ́ fi gbé sàrà fún ẹ̀yin nu. Bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ ra fọ́jú lọ́wọ́, ẹ fẹ́ fún lásọ wọ̀, gbogbo ìbànújẹ́ inú ayé yín ẹ wàá sọ sínú, ẹ sọ sínú aṣọ. Ẹlẹ́fẹ́ ní ẹ fẹ́ kọ́ máa fọ́jú ni o, ẹ fẹ́ kọ́ máa ká fọ́jú jẹ́ nǹkan inú ayé ni o. Ẹ wá máa sọ, ẹ wá sọ gbogbo ìbànújẹ́, gbogbo ìdànù tó wà ní ayé yín, ẹ wá sọ sọ, ẹ wá lẹ́ẹ̀ fi ṣe sàrà àfàfọ́jú. Ṣé káfọ́jú ọmọ wọ̀ dààmú ni? Ṣé káfọ́jú ọmọ wọ̀ ìbànújẹ́ ni? Ṣé káfọ́jú ọmọ kó gbogbo wàhálà inú ayé yín lọ ni? Àwọn èyí ṣe bẹ́ẹ̀ o. Táwa bá help yẹn, àwọn ò respect thank you gan tó rà àmọ́ nǹkan náà wọ́n san wá lẹ́sàn. A mọ̀ pé iṣẹ́ tá a bá ṣe, ó gbọ́dọ̀ lẹ́sàn. A mọ̀ pé mindset ti wa ń dá àrò lọ́kàn tá a fi ṣe tá a ṣe, ó máa san wá lẹ́sàn. Ṣé ẹ ti rí nsìn? Ṣé ẹ rí gbọ́kọ̀ kan sọ mọ́ pẹ̀lú pẹ̀lú ṣe lónìí? Ẹ̀rọ á ní pé bàbá accountability ṣe bẹ́ẹ̀ ni ilẹ̀ sọ fún wa wípé ẹ̀ ní ìdá accountability nígbà tí wọ́n béèrè 1.110 million lọ́wọ́ Yomi, tó ti gba accountability ẹ̀ jáde lórí platform mi tẹ́lẹ̀ dáwó fẹ́ lòmíì tẹ́lẹ̀ lọ lọ́rin. Kí lẹ ṣe? Ọmọ olókùn tẹ́ ń kú, ọmọ olókùn tẹ́ ń gbó tó ẹ̀yìn tẹ́ ń bára yín sòfin. Ẹ wá ní pé kámẹ́rà dà jáde, àwa la gbé jáde àbẹ́yìn? Ṣé bẹ́yìn lẹ lẹ́gbẹ̀ẹ́ tí alọ́ba jáde? Ṣé bẹ́yìn lẹ bẹ̀rẹ̀ tírísọ̀n? Ẹ wá ń pariwo Telegram lẹ́yìn. Ẹ̀yin lẹ kọ lẹ́tà sòsì, ẹ̀yin lẹ kọ àti gbogbo ẹ̀gbọ́n.
Ó dà pé network daddy àbí network daddy kọ́ ni. Network wọn. Mummy ayé kò tó àbí ẹ ṣàdá Mummy Abọ́sẹ̀, ṣé wàá ń bẹ̀ ṣàṣà ń gbọ́ mi? Gbọ́ mi.
Hello.
Am I there?
Yeah. Ṣé ń gbọ́ mi?
Hi. Okay. Yes, I
Ṣé ń gbọ́ mi? Mo kí everybody once once again.
À ń gbọ́ yín mà. We are hearing. Yes.
Yeah, okay. Ọ̀rọ̀ mi ò ní pẹ́ torí mo ti jáde.
Sorry.
Mo ń jáde, so I'll just say something briefly. Mo kàn fẹ́, I want to support what best caller nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ nípa bàbá Mohbad. Mo kàn rí pé it's difficult to yeah, best caller, Mr.
Best caller.
Ishak. I want to just support what he has said. I'm going to talk briefly torí mo ti jáde. So I want to support what he has said, and I want to talk briefly about what everything tó ń sọ, every negative thing tó ń sọ nípa bàbá Mohbad. Mo kàn rí i pé orin tí Òbí kọ ń gbà yín pé ọmọ aráyé ò ṣe tẹ́ lọ́rùn, because it seems like kò sí nǹkan kan tí bàbá ṣe kò tí bàbá bá dúró wáyà kí ló ṣe é, ó dúró ìgbà tó mọ̀ pọ̀ ló pọ̀ ọmọ ẹ̀, so ó dúró kọ́ máa fura sí. Tí bàbá bá jókòó má ló ti jókòó jù, kò ń ṣàbíyámú. Tí bàbá bá jẹun wá ní àhà, bàbá tó mọ̀ ẹ́ kú kò lè febi panú ni. Tí bàbá ò bá jẹun wá ló kàn pretend ni and all sorts of things. So it's just, ṣe mọ̀ pé èèyàn tí ò bá like èèyàn àbí èèyàn tó bá ń bínú èèyàn, Láì nídìí, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, kò ní tẹ́ wọn lọ́rùn. There is nothing you can do, nothing good tẹ́ bá ṣe tó máa tẹ́ wọn lọ́rùn. Nǹkan táwọn èèyàn burúkú, àwọn ẹni ibi, nǹkan tó ń ṣe lélẹ̀, tí wọ́n sọ oríṣiríṣi. Ṣé mo mú kan wá jókòó, mo rò ó. Àwọn tó ń fight fún justice no donate owó fún bàbá. Ṣọ́lẹ̀ compare and owó tó donate fún bàbá, á rí nǹkan tó fi ṣe. Part of it ni this their fake lawyer tó ń gbé wá fáàmù tó gba bulk of the money, tó ṣe owó bó ṣe wù ú. Bàbá yìí dẹ̀ make effort láti ṣe toxicology, a rí results tó jáde, which is not, and these people know. Kí ló dé tó wá ń bú bàbá pé bàbá gba owó? Ìgbà tó lọ donate owó fún ọmọ àlè tí Wùmí gbé wá, táwọn èèyàn Wùmí ṣí GoFundMe fún Liam, nobody is talking about that. We are not interested in the money, we are not concerned. But as much as people are not talking or condemning Wùmí láti gba owó fún ọmọ tí ò ń ṣe ọmọ Mohbad, as long as they are not talking about it, as long as they don't see anything wrong with it, as long as to them they have done the right thing, kí ló dé tó wá ń bú bàbá tó jẹ́ pé ọmọ ẹ̀ kú? Bàbá yìí ò lówó, àwa ládé ìdíje ṣé kí bàbá yìí ò wá bá kankan nínú wa. This man did not force any one of us. Bàbá yìí ò ní dandan dandan everybody ẹ jáde fún àwa la volunteer willingly la decide àti dá owó. Kí ló dé tá a wá dá owó, tá a wá ń ní bàbá yìí lára, tá a wá ń forúbà ẹ̀mí bàbá yìí, táwa náà dẹ̀ lọ́mọ, tá a dẹ̀ fẹ́ jèrè ọmọ, tá a dẹ̀ fẹ́ dàgbà, tá a fẹ́ darúgbó, tá a fẹ́ dògbó? Kí ló dé tá à ń kúrú ìwà báyìí? Kódà ṣé gbogbo nǹkan tí wọ́n bá ṣe, Ọlọ́run máa bí o. What you sow is what you reap. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀kúsọ fún bàbá yìí, gbogbo àwọn tó ń bú bàbá, gbogbo wọn náà máa béèrè wọn. Now, àwọn kan wà tó jẹ́ pé wọ́n dá owó according to like I said, I'm in support of Jack and I want to buttress some of the things he said. Ẹ dá owó, ẹ lẹ́ lọ fight fún yàn kan ní Ìlọrin. Kí lẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí pátá, ẹ bẹ̀rẹ̀ sí ní ná owó, owó school tó yẹ kẹ́ ẹ san, ẹ rówó san lórí platform láti yẹn. Nobody did anything, nobody said anything. As far as they are concerned, they have done the right thing. Ẹ rí nǹkan kan sọ. Bàbá tó jẹ́ pé wọ́n dá owó, táwọn èèyàn dá owó fún, tó jẹ́ pé àwọn olórí burúkú lọ́ọ̀yà ènìyàn ṣòro no mismanage owó yẹn, pariwo accountability. Gbogbo owó tẹ dá fún tó Yomi, how many of you lẹ Yomi dẹ̀ sọ fún yín in a plain language? Yomi tí ẹjọ́ ẹ sọ fún mi, kí ni nǹkan tí ó Yomi ṣe tó ṣe yọrí? I just want somebody to tell me kí ló ṣe tó ṣe yọrí. Ó wá fi búrẹ́dì òfin wá kó, ó wá fi kó yín, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin dìdì, ẹ̀yin tẹ́ ẹ ti gọ̀ for life, tẹ́ ẹ lè gbọ́n mọ́. Ó wá fi búrẹ́dì òfin wá kó yín lómi ọbẹ̀ jẹ. Ó gbé dé CCTV. Now we are not even talking about CCTV again. Ó tún lọ, ó tún dé, ó tún ní 3 seconds video. Now we are not talking about 3 seconds video again. Ó tún lọ, ó tún dé, ó tún ní wọ́n gbé forensic wá. Can somebody tell me what your has achieved? Ẹ wo àwọn nǹkan tá à ń achieve lórí through coroner inquest. Ẹ wo driver, ẹ wo testimony driver, ẹ wo testimony doctor tó wá sọ̀rọ̀ bó ṣe driving dé hospital. Look at a lot of achievements. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni Yomi achieve tẹ̀lé ń dá owó fún? Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin dìndìnrìn, ẹ̀yin ọmọ gọ̀ láti inú wá, ẹ dá owó fún Yomi, ó ná owó yín. Ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní bára yín jà. Àwọn Aries and Co, àwọn African TV, ẹ ti bẹ̀rẹ̀ sí ní bára yín jà. Like I said before, wípé àwa gbé òtítọ́ dání, àwa ò lè jà, á lè jà. Tàbá even ní little misunderstanding, immediately we resolve it. Ẹ wọ́n ṣe ń disgrace ara wọn because rìkíṣí ló pa wọ́n pọ̀. Nǹkan tí mi kàn máa sọ fún yín ni, ẹ̀yin tẹ́ ń bú bàbá, tẹ́ ń sọ̀sọ̀kúsọ, tẹ́ ń sọ ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ fún bàbá, ẹ máa sọ lọ, ká máa wait you. And remember, whatever you sow, you reap. But one thing I can see that is glaring is gbogbo àwọn tó ń ṣèkà, tó ń ṣebi, tó ń ṣaburú, gbogbo èyí tó jẹ́ pé ẹ ti gba owó, wọ́n ti dí yín lẹ́nu, ẹ ọ̀rọ̀ mọ́, gbogbo ẹ̀ là ń rí níta. Èyí tó jẹ́ pé àpapín lẹ̀ ń ṣe, ẹ lè sọ kankan mọ́ ń sìn.
Ẹ̀yin tó jẹ́ pé Yomi lẹ gbé sórí, ẹ̀ tí wọ́n ń bára yín jà. Àwọn tá a lè gbé òtítọ́ dání, we stick together, we are still united. So I know for sure pé justice yìí a máa rí gbà. Àwọn tó bá ń ṣàbúrò, ẹ jẹ́ kó máa ṣe lọ. Thank you, everyone.
Olórí burúkú wọn tó ń kóra wọn kiri, bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀ láti gbégún fọ́rẹ́ dání. Ó kó àwọn ọmọ ogun rẹ̀ sẹ́yìn, àwọn ọmọ ogun mẹ̀kúnnù sàǹtàlákàwáàsì, gbogbo wọn mú ẹgbàá dání. Paparano gbégún, ó kó àwọn electric shock sẹ́yìn, gbogbo wọn gbẹ́gbà dání. Bàbá dẹ̀ ní kò lóògùn, kò mọ sàǹgbẹ́tọ́. Bàbá dẹ̀ ní, Olúwa o, wá wò mí níran o, ẹ bá mi tún sọ fáyé, àwọn abiyamọ, ẹ bá mi bẹ̀ wọ́n o. Àyájọ́ ni ẹ kí lẹ fẹ́ fi ṣe? Ṣé ẹ fẹ́ fi túnlé ayé ẹ alọ́ba ṣe ni? Wọ́n ní ẹ má bu ẹlẹ́bi, wọ́n ní ẹ má pààrọ̀ mọ́ ẹlẹ́pàárọ̀ mọ́. Ẹ wá mẹ́ta yẹn, ẹ kọjú síra yín, ẹ wá nara yín.
Ade wo pie ana?
Telegram, Telegram nìkan kọ́.
Wobɛpie.
Ẹ máa tó dé sí Àti dé ní ọtí ní àtọ́lọ́yún bẹ̀rẹ̀.
Wobɛkɔ hɔ. Ɛnyɛ wayi no.
Àti gbogbo sɛ àtẹ̀fẹ́ síta káàkiri tẹ̀ ní ẹ̀jọ́
méjì tó bá kɔ ṣe tɔ, wokɔ pɛ tata.
Gbogbo ẹ̀ pátápátá.
Kɔ no wei. Why?
Àwa la kó báyìí. Kókò tẹ ẹ sọ mọ́ Alọ́ba lọ́lọ́run sọ mọ́ yín padà. Ṣé bí nǹkan tẹ ẹ rò sálọ́ba lọ́lọ́run rò sí yín padà? Mo yẹ sọ olórí burúkú ni ẹ ní ẹ̀kọ́ kankan tẹ́ ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ níbọ̀dì. Irú yín ní sà ní lóun ló fẹ́ sọ̀rọ̀ fáfọ́jú tó mú aṣọ tiẹ̀ tó wá ṣe gbogbo èpè ayé fi ìdààmú àti orí burúkú àtàdánù àti gbogbo ẹ̀ tó ní tó wá lọ fáfọ́jú tó ní òun fi ṣe sàrà fáfọ́jú. Ẹ fẹ́ káfọ́jú ọmọ ẹ bá dààmú ní kó máa wọ kó sọ́dà aṣọ kó máa wọ kiri. Ẹ fẹ́ káfọ́jú ó máa fi gbogbo àfàtó yín, ẹ fẹ́ kó máa bá kiri ni. Alọ́ba dẹ̀ lóun ò ṣe wé ẹ̀. Alọ́ba lóun wá jẹ new ẹ̀. Alọ́ba lóun wá jẹ new love. Alọ́ba lóun need the new support. It may be slow, but it will be steady and you will get justice. Ẹ̀yin dẹ̀ lẹ́ tó tán, ẹlẹ́ẹ̀mọ̀yàn, ẹlẹ́ẹ̀ street wise, ẹ wisdom wise, ẹ parlour wise, ẹ room wise, ńgbẹ̀dẹ̀ wise, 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 ẹ dọ́dọ̀ commissioner of police meat pie àti kóòtù wọn dé ìmọ́lẹ̀. Sáà ní kẹ́ ẹ má rìn kiri, ẹ dẹ́ ní forensic, a ní ẹ máa kó kiri, ẹ dẹ́ ka forensic sí wa, àwa dẹ̀ ń wò ó. Ṣé àwa la kó báyìí lórí forensic ni? Nígbà tí wọ́n dàrọ̀ forensic, ṣáwa la já ni? Ṣé báwa ń wòran ni? Wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ ni. We are just watching you guys. Ẹ dẹ̀ gbé forensic wá, ẹni anything, ẹ even screenshot gan, forensic ni. Ṣé àwa la orí platform wa ni? Ṣáwa la ní aristocrat wa kó wá define bẹ́ẹ̀ bí ayé yín ṣe jẹ́ ni? Ẹ wá ń fira yín kọ́ra, ẹni kan light on, ìkan light off, ìkan light on, ìkan finger. Gbogbo tẹ́ agbára tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ lẹ́ẹ̀ lè sà, ẹ ti ní public ní more right than bàbá. Adé ẹgbọ́n ọ̀rẹ́ lọ máa ṣe. Nígbà tẹ́ mú lẹ́tà lọ UK, ṣé a stop yín ni? Ṣé UK ò tó dá yín náà náà ni? Ṣé bẹ́ẹ̀ ní gbogbo tẹ́ ẹ bá ti lè ṣe pé within 2 weeks, I believe that the ambassador here is like a report directly to the president and he will hear from them in 2 weeks. 2 weeks èpè. Nígbà tẹ́ gbé 15 second video wa, tẹ́ ní warrant of arrest wa, nígbà how many weeks lẹ fún wa? Nígbà ìwà lọ́dọ̀ commissioner of police, ṣé bẹ́ẹ̀ fún timeline? Ṣé gbogbo timeline tẹ́ fún wa yẹn kò ì mature náà ni? Ó ṣe wá jẹ́ pé ta lọ́ba the critical thinkers. Ẹ̀yin wá, àwọn ò wá advice tí yín, àwọn ò dẹ̀ lè advice yín. Olúkálùkù ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tá a bá gba justice, àwọn ò lè fi gbogbo èrò amọ̀kúnnùs, tálákàwás, those who still fat and not recognize it, a lè fi wọ́n sórí sí list o. Ẹni tó bá ti agree pé o lè lo jàgùdà ló 70-30 ló máa ń ṣe, ó máa ń gbọ̀pá lọ́wọ́ afọ́jú ni, òun èé ṣe front liner, òun ò dá nǹkan kan mọ̀. Báyìí mi ò mọ̀ pé yọ̀ọ̀ká lórí platform mi ni. Nígbà tí wọ́n á kà á, mi ò mọ̀ pé screenshot yẹn máa kà bí ni. Má bínú, bàbá rẹ̀ á lòjọ́ jọ, má bínú. Àwọn ò lè gbérù àwọn yẹn sórí list tiwa o. Ẹ̀yin náà ẹ kọ list tí yín, bá a bá ti dé, justice bá ti dé, ẹ kọ list tí yín, ẹ máa celebrate. Báwo la yẹ máa dàpọ̀ mọ́ yín? Báwo la ṣe àjọra wa ni? Ní tó ń dà wá pọ̀ lánàá ló dà wá pọ̀ náà. Condition ló ń ló jẹ́ kí crayfish ò bẹ́ẹ̀ di.
Ẹgbẹ́ ìṣe bí ọmọ. Nígbà tí a wá ti rí pé nígbà tá a ṣe mọ́ ṣe pọ̀yìn tó ẹsẹ̀ nílẹ̀ ẹsẹ̀ lẹ́yìn ọlẹ̀, ṣé táwa ló fẹ́ pọ̀ ọmọ tí ó jàbọ́ láàrin ọjà? Ẹ lè pọ̀ ọmọ burúkú tí ó jàbọ́ láàrin ọjà. Ẹgbẹ́ òun lẹ́ ń ṣe gbogbo explanation tẹ́ ń ṣe ń sìn. I think the critical thinkers should have done it this way. They should have been kíní kan baba release. They should have done the photocopy. They should have been going round and round and round and round. Ẹ ṣeun, eléyìí tẹ́ ṣe náà tó advice yín tó, ẹ̀yin náà mú lò, ẹ̀yin náà kú ti ní group, ẹ dẹ̀ lè gbowó platform yín, platform tẹ́ fi lè fún yín lówó dáadáa ni. Àwọn èèyàn tẹ̀ trust yín. In fact, ẹ̀yin làwọn èèyàn ń wò. Bàbá ò tiẹ̀ tún wá lógo, ẹ̀yin lẹ lógo. Bàbá èkó rẹ̀ ń ti lógo, bàbá ò tiẹ̀ tí ì sí nǹkan kan. So ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ̀, you have all it takes. You have intelligent people, you have literate people, you have work, gbogbo nǹkan lẹ́ni sójú yẹn kẹ́kẹ́ ẹ̀ máa rí alọ́ba mọ́ ni ó yẹ kẹ́ ẹ alọ́ba mọ́, ẹ máa ṣe lọ. DHL náà fi gbé ẹ kíní kan lọ, DHL kan náà fi gbé Young Shall Grow ni, Young Shall Grow náà fi gbé ngbò dónísà lọ jábọ́ lójú ọ̀nà. Ẹ ti gbọ́ owó tí wọ́n pẹ́ ta sọ fún bàbá ẹ kó fún kó nà ni. Àwa náà la dá lórí platform tá a ti dá lánàá, àwa náà la sì kó lórí platform olùdẹ̀rẹ̀lẹ̀ olóòsà tálákàwá tá a wá kóra wa jọ níta. There is no more tá a máa tolerate mọ́. Enough is enough. Ẹ lọ sunkún káàkiri náà ni. Gbogbo tẹ́ ẹ̀ sọ yìí gẹ́gẹ́ kò make sense mọ́. Gbogbo tẹ́ ẹ̀ sọ láàrin ara yín gan ti fi tápò ara yín. Níta ẹ̀ lẹ́ẹ̀fẹ́ fi bàbá yẹn ti fi tápò ara yín. Ẹ náà ló da ọ̀rọ̀ CCTV ara yín náà ló wá sọ tó jára ìjà ara yín tó ní rọ́lẹ̀ pa. Bàbá ò mọ̀, bàbá kọ́ ló dàrú. Ẹ kàn fẹ́ fi jẹun ni, ẹ kàn fẹ́ fi dà láàmú. Nígbà ẹgbẹ́ 3 second and 10 second video jáde, ara yín náà ló tó wá kákùn yín àkúnwò náà à ń wò yín. Nígbà ẹgbẹ́ threesome jẹ́ ìpariwo sí threesome, threesome, nígbà tá evidence threesome, odidi chairman lárí ìyálóde yín. Bá a ṣe ń wo chairman làwọn àwọn ìyálóde, àwọn ọkùnrin bíi mẹ́ta ní ń dàpọ̀ lórí ọmọ obìnrin kan làwọn náà ń wọ̀ lórí laptop, ní ń fi wọn fi size wọ́n. Eléyìí o, ìdérí mọ̀tẹ́ẹ̀sì ni o. Eléyìí o, ìdérí Coke ni o. Ìdérí Pepsi tiẹ̀ lélẹ́yìí tó eléyìí mọ̀ tiẹ̀ gùn díẹ̀, eléyìí dàbí ọ̀pá tọ́mtọ́mù eléyìí ebe yìí lẹ́kọ̀ọ́ gbogbo yín. Ah, ṣáà fọ́ọ̀sì yìí ni àkúní àtún. Ah, we are not even looking at, we are not, we in fact, it's so distracting, so annoying. You think it's interesting, but torí pé ẹlẹ́fẹ́ tàṣí ọlọ́wọ́ tàṣí rí yín, ẹ wá ní kò lè bo, kò lè bo ojú òde CNN lé ọmọdé CNN. Ó lè jẹ́ ti bàbá lẹ́rí, àbí kó jẹ́ ti bùrẹ́sì lẹ́ní lọ́wọ́, àbí kó jẹ́ ti Young Daddy. Ah, tó bá di ẹ̀jẹ̀ mọ́mi yétì àbí kọ́ńfì ni gbogbo ẹ ti ṣe design oríṣiríṣi sí. Ọlọ́run wà ó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí tiẹ̀ wo NTA ni wọ́n mọ̀ ọlọ́dúnmọ̀, wọ́n mọ̀ fún lẹ́yìn, wọ́n mọ̀ fún different title, different title. Àwọn ò tún ṣe bẹ́ẹ̀. Àkàrà fẹ́ gbójú kan wò ó, afẹ́ gbójú kan wò ó bá ṣe ń pa ẹ̀ tó wá wà interesting gan náà. Gbogbo ohun tẹ́ ẹ gbé jáde gan nítorí tí èèyàn kò sí ní téèyàn lè fi proud. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́yìn pẹ̀lú ṣẹ́ẹ́dí gbogbo ẹgbẹ́ clip gan, ẹ gbogbo àwọn copy tó wà lọ́ndà tẹ́ ẹ gbé jáde gan. Ṣé wọ́n gbọ́dọ̀ rí pé ẹ̀yin irú ẹ̀yin tẹ́ ẹ ṣe báyìí, ẹ dàpọ̀ mọ́ wa ní justice? Ṣé wọ́n gbọ́dọ̀ rí pé ẹ̀yin yìí ẹ dàpọ̀ mọ́ wa ní justice? Wọ́n á ṣe permutation okó àtòkò nínú justice. Permutation ẹ ṣe, you are not even sure what you are doing. You are not even sure. Àwọn ọmọ àgbàlagbà àtọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kẹ́ máa nurture pé, ah, I should be a mentor to you, I should be guiding you, even if you have this kind of background. Now it's all no justice àti padà àti rò pọ̀ mọ́ra wa báyìí. This is the way to go. Bóbìnrin bá súnmọ́ yín, bẹ́ẹ̀ ṣe wá gba owó ẹ̀ tẹ́mọ̀. Obìnrin tó wà genuinely interested in love, ṣé bẹ́ẹ̀ sọ wọ́n di nǹkan míì lórí ìkànnì ni? Àwọn tẹ́ ẹ rí pé genuinely o, they are interested in love o, ẹ tún ní it's too much, it shouldn't have gone that far, it shouldn't have. Àwọn tó wá láwọn fẹ́ ṣe aṣẹ́wó original tí ẹ lọ mọ́ létán láyà létán ní gbogbo ẹ̀ lé, àwọn yẹn lè ní wá làṣírí wọn wá kó ló jáde. Ẹni tó wà genuine, àwọn obìnrin tó wà genuine, interested in love, they are interested in marriage, they are interested in family, ṣé bẹ́ẹ̀ ń tìka bọ̀ wọ́n lójú? Ẹ wá ní ọ̀rọ̀ ní jáde, kò ṣe ní jáde, díẹ̀ ló sì jáde. More is still coming, and you should be proud of your past. Bẹ́ẹ̀ ṣe sọ náà ni, you should be proud of your dirty past and present. So kó má wàá jọ yín lójú pé ó dé Telegram, bó ṣe máa rí nìyẹn.
A dẹ̀ ti sọ ní kòkó àti kòkó ẹ̀ wọ́n jọ gbẹ ní ẹjọ́ wa. Ẹ̀ lè separate ara yín, ẹ̀ lè separate ara yín. It's too late, it's too late. Ẹ bàbá sí ọmọ ẹ, kò bá bàbá sí ọmọ ẹ, kò kàn yín. Go justice go kàn yín, the justice itself kò kàn yín. Ẹ̀yin náà ló kù lé yín, ẹ máa fi tọrọ bára. Àwọn èèyàn kú fún yín, ẹ fi tọrọ bára. Àwọn èèyàn kú Nàìjíríà, ẹ máa gbé wọn rìn kiri. Ẹ kú pé pásítọ̀ jáde tó ní case Èkó ó ju ọ̀rọ̀ Mohbad lọ, nítorí sọ ní wípé àwọn èèyàn kú lójoojúmọ́ lẹ́kọ̀ọ́. Ẹ fi case yẹn náà lọ rí platform yẹn, máa fi tọrọ owó. Ẹ ní credibility. Bàbá Mohbad lọ jà, Mohbad ló ń fìdí yín, òkú rẹ̀ ní. You are nothing. Ẹ̀yin gan mọ̀ wípé ẹ̀ ní nǹkan kan. Gbogbo scientific yín, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ bá sí, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Alọ́ba ní iyọ̀ tó wà ní ayé yín lénìí. Bẹ́ẹ̀ni gan bá lè tu iyọ̀ yẹn dànù, èyí tú ẹ̀, you don't want it again, ebi ní ọ̀pá yìí. Alọ́ba is the source of your life. Ní gbogbo tó kù lórí platform yín lẹ́yìn táwọn èèyàn kan ti ń gbọ́ yín, àbọ̀ ń rí yín, àbáwá gan tiẹ̀ ń kú lówó pé tó sọ̀rọ̀ kan, is because of the name Aloba. Without you mentioning Aloba, do you think anybody will be interested in who you are again? Nobody. Nobody. Wọ́n gbé bàbá kíkí ní jẹ́ bàbá kíni kí ló sọ lórí platform wọn? Wọ́n wá jókòó bẹ́ẹ̀, àwọn ká wọ ara fìlà mọ́kànlọ́, wọ́n fi fìlà kọ́ wa sense, wọ́n wá láwọn ń da sọ̀rọ̀ àwọn tí ò tó nǹkan kan. Ìkan wọ́n sùsù lẹ́wọ̀ àgbàlagbà láì jẹ́ ìsọmọdé, àgbàlagbà láì sọmọdé. Ìgbọ́n tó dé fún ọ̀gá àbíkú àgbàlagbà ni ẹ́. Orúkọ àbíkú gan náà fún ọ láti kékeré. Àbí wọ́n nìdúró ńlẹ̀ Yorùbá wa máa pè é náà ní dúró tì mí, kì í sàbíkú ni àwọn tó yẹ kó láàánú lójú. Ẹ ẹ sọ pé bàbá should have sued everybody in the house. Ẹ̀wọ̀n yẹn náà dẹ̀ claim to be educated. Bí òun grand bàbá will sue everybody in the house. Bàbá should have done that. Gbogbo bẹ́ẹ̀ ní protest, ó ti tẹ̀sẹ̀ síwájú yín, ó tún wá mú yín gba yín the same route. Ẹ̀yin náà ti tẹ̀sẹ̀. Ẹ ti rí i pé ọwọ́ authority wà ní gbogbo kìíní. Ẹ ti rí i pé àwọn tó yẹ ká ṣe investigation ò fẹ́ ṣe. Ẹ tún wá parọ́. Baba know every what happened to his son. Baba knows this. That day, Mama Mohbad granted one interview. Baba now said he doesn't have the video. Ẹ jọ, bí bàbá tiẹ̀ wá sọ pé òun rí fídíò yẹn, òun tiẹ̀ mọ́ pa ẹ̀, òun ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ṣé ìyẹn wá ní yóò lọ present o? But ẹ you have brought it before the man this way. You have presented it this way. Ẹ jọ, ṣé ìyẹn wá ní èmi? Àwọn tí wọ́n rẹ́ jẹ profusely, wọ́n fojú ara wọn rí, wọ́n kọ sínú statement, interim report wọ́n kà fún wa. Ẹni tó rí ẹ̀jẹ̀ profusely, say, is that not enough for that person to even wake up and say, yes, this is a serious matter? The 15 people in the house should be arrested. Ẹ wá ní ordinary rabies. Bàbá rí rabies, bàbá rà sọ pé ẹ that rabies, I saw it on Saturday, it was okay. And that really, he now said that it's broken down. Ìyẹn ló máa attract authority. Ẹ̀jẹ̀ go attract authority. Ẹ̀jẹ̀ ní sense lẹ́ ń sọ fún wa. Ẹ̀jẹ̀ ò attract authority. Èyí ọmọ ẹ̀ jáde, ó ní kú tó yẹ kí ọmọ òun kú lọ́kọ òun kú, ìyẹn ò attract authority. Ẹnu ẹ̀ ló fi sọ o. That is one of the suspects in the house o. Ẹnu ẹ̀ ló fi sọ o. Ẹlẹ́ arrest èèyàn kan, ẹni bá bí kí lorúkọ ẹ̀, ẹni àdúrà ní fóònù, àdúrà ló lò, àná àdúrà ní kó má jẹ́ àdúrà, kó jẹ́ nǹkan kejì tẹ́lẹ̀ tí wọ́n mú. Ṣé bẹ́ẹ̀ ni ẹ náà suspect in the house? Kí ló fi yàtọ̀? The narrative tó fi fẹ́ extort owó lọ́wọ́ yín is enough evidence. Kí ni ọlọ́pàá sọ fún yín? Ọlọ́pàá ní they are not investigating the case of homicide, that case of extortion. Wọ́n ló dey insist to ní you are the petitioner. You are not saying Baba Mohbad is the petitioner. You are not saying you did not report a case of homicide. Then you now have evidence on the homicide. You say you are a petitioner, which means you are a victim, which means it's a case of extortion. It's common logic now. You reported a case of extortion because you make yourself a petitioner. Tó bá yẹ kó lọ gbé case yẹn lọ bá SAN ni tó ń treat the issue of justice. The SAN will look at it, the SAN will not even look at the money they want to collect from you. It is that confession that which is enough. But tó sáyẹ gbangba torí pé owó lẹ fẹ́ gbà, ẹ̀yin lẹ́lẹ́ iṣẹ́ ẹ̀yin gangan lẹ́ ń fi ẹ̀pù lẹ́ fi jẹ fèsì lẹ́ fi ń gba owó.
Ẹ tó fi ń discredit bàbá tọmọ ẹ̀ kú. Ẹ wá lẹ fẹ́ rọ́nà lọ. Ẹ gbá tẹ́ ẹ kó dání tẹ́lẹ̀ máa lọ alọ́ba. Ẹ máa fi nara yín káríkárí ni. Ẹ̀sẹ̀ yẹn kankan ní tí nọ́mbà ò tí bá. Kò sẹ́yìn kankan ní tí nọ́mbà ò tí bá. Gbogbo yín lẹ́dẹ̀ tí kà. Kò sẹ́yìn tí ò tí kà nù yín. Ẹ̀ẹ̀kan mọ́ ní. Nígbà tí èèyàn ṣe lọ ẹ̀ sọ pé my past is my past. Tó tún jáde tó ní forensic is mobile devices. Ẹni tó wà ní òyìnbó táwa rí kápẹ́ńtà tó ń gbégbé ìgbé tó dẹ̀ lọ sí TV station tó gbé àti interview, tá a dẹ̀ rí ọ̀rọ̀ tó dẹ̀ rọ́rọ̀ sọ pẹ̀lú làákàyè, táwa rẹ̀ tó ń gbé Dublin tó lòun fẹ́ help ẹ̀ tó lò. Èmi ò mọ bí ká afọ́jú tó ṣe ń mọ̀nà ju ẹni tí mú afọ́jú rìn lọ. Bàbá Mohbad kan tó mọ̀nà jù yín lọ. Bàbá Mohbad ó mọ̀nà jù yín lọ. Ó rọ̀rọ̀ sọ tá a gbọ́ ọ̀rọ̀ tí ní òkè. Ẹ pe àwọn ọmọ yín jókòó gan, tẹ́ ẹ kọ́ ní definition of forensic tẹ́ ẹ kà fún wa. Ẹ jọ daddy yẹn tó kà mobile devices, forensic, forensic, gùrẹ́sì gùrẹ́sì. Ẹ̀ ń kà ní ẹ̀ ń kà. Oògùn ló mú yín, oògùn tẹ́ ẹ ṣe. Ẹ̀yin lẹ̀ ń brag tàgbẹ́tọ́ tẹ́lẹ̀ ti ṣoògùn ọ̀rọ̀ wọn. Ẹni ohun níbi kó máa lọ sókè, kóhun àwọn tẹ́ ẹ ṣoògùn sí kó máa lọ ọlẹ̀. Níbi tẹ́ ẹ sọ nìyẹn. Ẹni ẹ ṣaṣẹ́ mọ́jú ni bàbá ọ̀dẹ̀ sá kankan mọ́jú. Òun lórí church kọ, òun lórí studio kọ, òun lórí ọmọ ọṣẹ́ yín gbà. Bàbá tí ológo nìyẹn o. Òun lórí gbogbo ẹ̀ ṣe o. Òun lórí TV station lọ o. Ẹ̀yin wá ń sá káàkiri, wọ́n ń lé wa o, wọ́n ń lé wa o. Ẹ sá lọ UK, ẹ wá ń pariwo. Ẹgbó ẹgbó ojú ẹ tó lò lọ UK, ẹgbó ẹ tó lò lọ UK. Ẹ jẹ́ ó jáde ta ṣe ẹ rí láì lójú ẹ mọ́? Ẹ rí láì lójú ẹ jẹ́wọ́ ẹ náà bú yín, àbú yín náà. Ṣé ẹ máa jọ bàbá day by day? Wà láyé tẹ̀ ń dòkú, ẹ jọ òkú completely. Ẹ jáde gan, ojú yín dẹ̀ dúdú. Life is gone in you. Ojú yín, there is no life. Ẹ sọ̀rọ̀ gan, oyin kan tẹ́ ẹ bá parọ́, ẹ rọ̀rọ̀ sọ, ẹ bá pa irọ́, ọ̀rọ̀ jáde. Ẹ gba 70 million, ẹ ṣe wá jáde kẹ́ ẹ ṣe pé 70 million wà lọ́wọ́ ẹ. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ní wọn sanwó pro bono ló ṣe toxicology àti ẹ̀dínní pathology ọ̀gá wa. Ẹgbẹ́ síta lẹ́ ń celebrate. Èdè àwa ilé ìdárúkọ ẹ̀ láàpẹ́ ní owó yẹn ká máa wá account fún. Lẹ́mi tí mi ò mọ nọ́mbà lọ́ba, mi ò sí lẹ́ni group. But those that are doing well should be encouraged to do more and to pray for them and support them. Ẹ̀yin lẹ́ ń wá recognition. Ẹ̀yin lẹ́ want to, ẹ̀yin lẹ́ fẹ́ lo the fact that you are doing something for relevance. You want to use òkú ọmọ olókùú for social relevance. So sad. Bàbá tó lọ, ẹ ṣé gan.
Ẹ ṣé gan o, Daddy Isha. God bless you, sir. Ẹ ṣé, sir. God bless you. Thank you so much for the wisdom, sir. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ wá jẹ pẹ́. Ẹ ṣé gan, sir. Àwọn olórí burúkú tẹ́ pé wọ́n lọ́pọlọ. Kí ogun wọn tó gbọ́n. Wọ́n tó gbọ́n. Ọ̀nà á ti léètì fún wọn. Bọ́n ṣe lọ yẹn lọ ti lọ. Ṣùgbọ́n lórí burúkú láti ń sọ lẹ́yìn lórí à kíní kan kìnìkan. Ó ní ẹ àwa nìkan la máa fẹ́ celebrate justice. Níbo la fẹ́ àní korúkọ òun mọ́ ni? Ó lóun ọba wa fa nǹkan tábà korúkọ òun mọ́ àwọn tó ń tábà gba justice. Olórí burúkú olòṣì. Ọba Gúrẹ́sì, ẹ̀ka sàṣà. Ṣé bá a dá sétò ní? Daddy Gúrẹ́sì. History now. History. Ó ní agbára korúkọ òun sí kìíní pé tá bá dá nípa ẹgbẹ́ àwọn nìkan ní. Because ọ̀rọ̀ tí yóò ta ṣe láàárọ̀ yìí, ó wá sí record ohun mọ́mí ẹni ojú, ó wá lọ fi ṣe ṣó lọ́dún yìí. Torí yẹn ni pé a máa gba justice, tó bá gba justice, a mọ ara wa tí a ṣe kìíní. Ló bá ní àgbẹ̀ orúkọ òun sí, ẹ là máa dé yìí.
Péré lòun àti èmi tèmi justice náà gbogbo ọjọ́ wa. Oṣù nǹkan rere wọ̀nyẹn. Ẹ á dẹ̀ ní wò ń ganu kiri, wèrè ń ganu kiri, ó ń gbọ́ wa o, ó kó bá bí. Record wa bàjẹ́. Ó ń gbọ́ wa ló ń gbọ́ wa bọ̀ ní olóṣì. Ẹ Daddy Ishaq, God bless you jàre. Ẹ yí pé kò kí sábà gbowó Daddy Ishaq. Èyí pé tí Daddy Ishaq bá sẹ́yìnbó láàrin ẹ̀, báwo ni Yomi ṣe ní láti ṣe fẹ́ gbọ́ láti túmọ̀ ẹ̀? Ẹ yìí wọ́n fún jẹ lẹ́kọ̀ọ̀kan kò gbóhùn wọn rí kó lọ analyse lórí ẹ̀. Wọ́n ti gbé rí ní bí wọ́n ṣe ń gbà. Ó yóò ti gbóhùn wọn rí tí mi ò mọ̀ sí. So Daddy Gurẹ́sì ṣẹlẹ̀ bá sọ̀rọ̀ ní ti bàkínní jẹ́. Daddy Gurẹ́sì sẹ́yìn ojú wà ní ẹ ti ṣe ẹ wá fún lẹ́sì olórí burúkú rẹ̀. Ó ti bú yín lẹ́yìn.
Nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ́ẹ́, ó wọlé síbí.
Ó wọlé náà, ó wọlé. Mo rí ọ́fíìsà Ọtí ẹ̀gbà tí mò ń sọ̀rọ̀.
Ẹ́ẹ́, gbogbo ṣòro. Ọ́fíìsì olórí ẹbí ṣòun náà ló ní.
Òun ni ọ̀rẹ́.
Mo rí.
No, ọ́fíìsà Single Connect ló fi wọlé.
Ló fi wọlé, mo rí orúkọ yẹn bọ̀ tẹ́lẹ̀ ò tiẹ̀ rí òun. Ẹ̀rọ pàwọn èèyàn kan náà máa ń lo picture ẹ̀.
Ẹ̀, ó wọlé, ó wọlé, ó wọlé, mo rí. Bọ́n mo fẹ́
Ó wá sí record ẹ̀. Ẹ̀ ó fún.
Ó lọ
Gbogbo pátá sọ pátá ló lọ.
Ẹ jẹ́ bá wa fún
Àfi mọ́ bí akọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa fún létí ẹ o.
Irọ́ o.
Èèyàn kan ló sọ fún pé ká stream láti. Wọ́n ní pé ṣòmí ló ń play.
Ẹ dúró lè tẹ̀ sọ fún láti orúkọ ìwé ìyè táwa gbé dání lórúkọ ò lè wọ́. Ah, mi ìmọ̀ kó gbọ́ o, ààrẹ. Torí mo ní tó sáré wọlé pẹ̀lú bí kò jáde lẹ́sẹ̀kẹsẹ̀, bí ìmọ̀ kó dúró síbẹ̀. Ah, ṣé mo wá parọ́ ní orúkọ ò lè wọbẹ̀ náà?
Ẹlẹ́sìn. Mo ti ń dìjú mọ́ yín. Ẹ ló mo ń gbọ́ yín.
Ṣé fẹ́ play ẹ̀ ni? Ẹ play ẹ̀ fún wọn kọ́ gbọ́.
Mi ì screen record ẹ̀. Wọ́n dà pé Yomi ti dọ́dọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ok.
Ó tẹ̀lé ayé ẹ̀ débi pé ó affect ọmọ ẹ̀. Gbogbo àwọn ọmọ tó bí kò sí tó ṣoríire nù wọn. Mi ò fi rárá go wàhálà ẹ̀ yẹ tó ṣẹlẹ̀ ní tó máa kù mí kù níjọ́ gbèǹde àlòkè àmọ́ òun lélẹ̀ mi fi ṣarago débi pé ó affect èmi kọ́gbọ́n látara ẹ̀. Ìtura ẹ̀ mo ṣe máa ń limit àwọn wèrè tí mo máa ń ṣe online. Mo máa ń limit ẹ̀. Tó ẹ̀ mo ṣe máa ń fi package sí wèrè tèmi because mo mọ̀ pé internet will never forget. Kọ́tà mi kú lónìí, gbogbo àwọn fídíò tí mo ti ṣe tí mi ò mọ̀ pé ó exist náà máa gbé jáde. Wọ́n máa gbé jáde ṣáá ni. Torí ẹ o gbọ́dọ̀ wà very careful nínú community. Bó bá ṣe, o gbọ́dọ̀ ṣe jẹ́ èèyàn dáadáa láwùjọ.
Láwùjọ.
O gbọ́dọ̀ jẹ́ èèyàn dáadáa láwùjọ, èèyàn tó fi ń yangàn, kì í ṣe èèyàn tó ń banújẹ́. Worú Kọfí yẹn, wo life tí Kọfí live. The same life tí Yẹsábọ̀dù live tó pa afọ́n, òun ni Kọfí náà live, tó máa fọwọ́ bu ọmọ tí jẹ́ online. A máa fọwọ́ bu àwọn ọmọ tiẹ̀, a máa wò pé káwọn ọmọ tiẹ̀ di millionaire. Yẹsábọ̀dù máa ń rò pé kọ́mọ òun di millionaire, ó wish bẹ́ẹ̀, Ọlọ́run ò fún ní, Ọlọ́run ò grant ẹ̀ fún. Ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀, ó ti wà ní àdéjọ 20 something years ló ti wà widow, ló ti di opó. Láti ìgbà kò sí tribe tí àkọ́bí ò tí ì fẹ́ rí. Ó ti fẹ́ Congo rí, wọn ò rí lọ́nà. Ó fẹ́ Ghana, ó fẹ́ Cameroon. Kò sí tribe tí ò tí ì fẹ́ rí. Tó fẹ́ Nàìjíríà, ìyẹ́ ló dẹ̀ máa fi ṣe nǹkan àlejò, ìyẹ́ ló máa ń gbé fọ́kùnrin fúnra ara ẹ̀. Níbi tí ìyẹ́ sábọ̀dù ń wá tó ń wá kọ́mọ òun rí ibùgbé, Kọ́mọ ẹ̀ lè rí gbùgbé. So ọmọ àwọn a máa fọwọ́ bo ọmọ tiẹ̀ nu ilé, wàá máa bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ online. Báwo ló fẹ́ kí tiẹ̀ náà dáa? O ti get?
Bẹ́ẹ̀ni sir, I get you.
Ẹ bá mi wá tó wà ní chief yìí, chief.
Chief.
Sílẹ̀ làbọ̀ wá bá.
Làbọ̀ wá bá.
Àṣìsílẹ̀ mi.
Mummy, ẹ káàsán wá.
Limit wèrè mi online. Torí ẹ o gbọ́dọ̀ limit gbogbo nǹkan tó gbé jáde tó dàbí àná.
Ẹ ọmọ àná mo rò
Ó ṣẹ̀ṣẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ ẹ̀rẹ̀ ti lé ní 8 years bó ṣe wà yẹn, ó ti lé ní 8 years.
Wow. Ṣìṣùwẹ̀ ẹ ṣáà ti ń gbọ́.
Ọba ó nà ó púpọ̀ ló fẹ́ báyé ó ní dandan àfi tó ń bá báyé ọ̀nà fífẹ́ jẹ. Yẹn fi bá wí, yẹn náà fi nà ọ́.
Tọ́.
Ọ̀dà.
Then news
Ẹ fàdà ṣe ẹ tó máa lọ. Yàrá kí ló wí?
News Ìyábọ̀ Òjó àti ará Tanzania, ṣe ti rí yẹn?
Kí ló tún ṣẹlẹ̀?
No, ìyẹn kàn sọ fún wọn pé ó ń wọ̀nà ọmọ Ìyábọ̀ Òjó pé kóun àtọkọ ẹ̀ kan yé post. Pé for now kọ́ máa tiẹ̀ bí oṣù 5 ọ̀rẹ́ ará Tanzania kan láwọn fẹ́ ṣe election, pé káwọn pé kọ́ máa post ìyá kankan àti ọkọ àtọmọ. In fact, ìpèlú àwọn country àwọn jọ àwọn lójú báwọn ò fẹ́, so Ìyábọ̀ Òjó wá dá lóhùn padà. Mo ní àwọn èèyàn pẹ̀lú wàhálà. Ṣé post táwọn yẹn post ni ò ní jẹ́
Kí ni Ìyábọ̀ lọ àìsí wo ni Ìyábọ̀ ló sọ?
Ó sọ fún mi o pé kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó máa kò. Mo ti send ẹ̀ sí yín, mo send méjì sí ẹ wò.
Ìyábọ̀ Òjó.
Ó defend ọmọ ẹ̀ gidi ni, tó dẹ̀ sọ̀rọ̀ sí ẹni tó sọ̀rọ̀ sọmọ ẹ̀. Wọn á pé ẹ̀ka ni mo ṣe ń wò pé ìyá Mohbad ṣóò ríra ẹ̀, ṣóò ráyè ẹ̀. Sá.
Ṣé wọ́n mi ti padà sí Nàìjíríà?
I don't know. I don't know, honestly.
Ìkọlà wọ́n wà ní ìjọba lọ́wọ́ ní Tanzania.
Àwọn kan ní yes, àwọn kan ní yes in comment section.
Of you look like such a sweet girl. We have welcomed you. We have welcomed you in our country with a loving, loving hand. But Tanzania is not a fight of a life. Right up yìí pọ̀ ọ̀pọ̀ o.
Ó kàn sọ fún wọn náà ni pé kọ́ máa post for now, pé kọ́ máa bí fún bí oṣù 6 táwọn máa fi ṣe election wọn, pé àwọn ò fẹ́, pé àwọn mọ̀ pé wọ́n enjoy attention àwọn èèyàn for now, pé so kan ó ṣáà sọ̀rọ̀ sí wọn directly ní ṣá, but Ìyábọ̀ Òjó wá dá lóhùn padà.
Ọlọ́run bá wọn yanjú yẹn.
Ọmọ tí wọ́n ní ó ní tàbí kọ́ máa lọ Nàìjíríà.
Wọ́n kúrò nínú ìlú.
Wọ́n kò nínú àwọn pé Nàìjíríà ló
Nàìjíríà ló gbèrò ló gbọ̀lẹ́.
Ló gbọ̀lẹ́ ẹ ti gẹ́ àtàwọn bá fẹ́ ṣe election, kò sí nǹkan tó kàn wá. Ìgbà yẹn gangan ní distraction ló wá máa ń pọ̀ jù. Ìgbà yẹn làwọn tó ṣèjì á máa gbé pàǹtì ẹ̀tẹ̀ kiri, pàǹtì omi káàkiri lábẹ́, ìgbà yẹn lá máa
Tí lọ́wọ́.
Kátà tàbí kí ni wọ́n lọ́ máa gbé kiri tí wọ́n máa gba lójì tọ̀ káàkiri, tá máa ṣẹlẹ́yà káàkiri. Ẹ wò, it is well with the country. Àṣà máa ká máa kí ká máa sọ̀rọ̀ náà ní ká má dákẹ́. Àwọn pátá pupa. Expander.
Ẹ̀sán lẹ̀ sọ̀rọ̀ kí n tó máa lọ. Sẹ́ẹ̀ni sọ̀rọ̀ kí n tó máa lọ.
Expander. Wọ́n busy.
Wọ ẹ jẹ́ kí n máa lọ. Lè máa wọ sí. I break the silence, máa rí later. Jẹ́ lọ wọ ṣẹ́jà.
Thank you, sir.
Thank you. Sọ díẹ̀ a lè ti gbẹnu dákẹ́. Sọ díẹ̀ ní dẹ́kẹ́ gbẹnu dákẹ́.
Ẹ a tún sọ díẹ̀, ẹ rí mọ́mí láìtọ̀n. Ẹ rí pé a ti ń sọ díẹ̀ nú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ṣe show 6 hours, a ṣe show 7 hours.
Bẹ́ẹ̀ ni o.
Orí ìkànnì sọ pé ká sọ díẹ̀. Agbẹnu dákẹ́.
Ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ káàkiri náà.
Ẹgbẹ́nu dákẹ́.
Ah, báwo ni, long time?
So èyí tó kù máa fi time fúnra wa.
Bẹ́ẹ̀ ni o.
Yọkọ̀ pẹ̀lú happy weekend o.
Àwọn tèmi kọ́ mà.
Ẹ kú ọdún àná o.
Fine, awesome God.
Láti mi ò rẹ́ràn, mi ò rẹ́ràn o. Láti mi ò rẹ́ràn, ṣé ò ń ṣẹran níyọ̀ lọ́wọ́? Èmi máa fẹ́ràn níyọ̀.
Mi ò lọ Nàìjíríà lọ́dún yìí, tó bá di next year tí máa lọ Nàìjíríà.
No, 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 lè pẹ́ran ní London náà. Àmì ní ọ̀dọ́ rẹ̀.
Ẹ̀rọ Dubai. Àwọn tí ó rí sàn. Màá rí ẹ bá rí. Màá fi ẹran ránṣẹ́ sí yín.
Ẹ bá ń fún Yọ̀mí kó mo wá lóun bọ̀ next month. Ẹran níyọ̀ ni o.
All right.
Ajá lọ Amẹ́ríkà. Ajá, àwọn ajá lè ní ẹ̀rọ náà. Ajá ló máa fò tó máa jẹ́ gbọ̀gbọ̀gbọ̀. Kí ẹjọ́ àwọn ajá New York yẹn. Àwọn ajá New York yẹn máa fò pé ọ̀rọ̀ máa lọ́wọ́ ẹ̀kọ́ wọ́n ti ẹ̀rọ yẹn Muslim àbí Christian.
All right, ẹ jẹ́ kí n fi ẹ̀ yàrá.
Wọ́n mọ̀ pa Muslim o. Wọ́n mọ̀ pa Christian ibẹ̀ lọ́ mọ̀ pa ìlú o.
Yes, big T ọba, I'm fine, thank you.
Mo ń gbọ́ ẹ.
Ọ̀rọ̀ Naira Marley mo fẹ́ sọ nísìnyí. Mo mi mọ̀ bóyá lè pè wá síbi bí iṣẹ́ ní nǹkan tẹ́tí lè láàárọ̀. I think nítorí pé ó ń sọ̀rọ̀ because he used to be Mr. Yomi's fan. So ó dà pé ìgbà tọ́rọ̀ forensic yẹn ṣẹlẹ̀, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan against the forensic and Yomi himself. Ó dà pé torí ẹ̀ làwọn yẹn ṣe ń wò pé bóyá ó ti ẹ mọ̀ bóyá ó ti change ẹ, bóyá ó ti ń change ẹnu ẹ̀ fún Mr. Yomi. I think that's one of the reasons why they are dragging him. So I don't know, because èmi náà ọjọ́ tó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, I saw her talking about the forensic and she didn't believe Yomi actually, and it is fine. Kò ṣe pé dandan ni kó kéèyàn believe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but my own is she should just be neutral. Ṣe get pé okay, má wulẹ̀ sọ síbi sọ sọ́hùn, ṣe get ẹ compromise? Yes, thank you, sir. Má wulẹ̀ sọ síbi, má wulẹ̀ sọ sọ́hùn. So ó dà kó gba àwọn ọ̀rọ̀ yẹn ni wọ́n lò against her tí wọ́n fi ń wò pé ó ti compromise, pé ó ti kúrò lẹ́yìn Yomi or something, or maybe she didn't stand for.
Báwo tẹ̀ anybody ṣe máa rò pé máa bọ́ ta ohun tí ò ṣẹlẹ̀ máa ló ṣẹlẹ̀?
Because she even came on Mommy Anjola lọ́jọ́ yẹn, èmi gan mo wà fọ́ láti sọ̀rọ̀ lẹ́yìn tó drop tọ̀ ìwà ìwò kílé tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe.
Àríbí ẹ̀ tiẹ̀ pọ̀ gan-an. Ẹ wo èyí tí ò tiẹ̀ gbé gbèsè tó ní àkọsí rẹ̀ sí kò sí kí wọ́n. Ìmọ̀ ọ̀rọ̀ gbogbo pálapàla ni wọ́n kàn yìí. Ṣé wọ́n gbọ́ easy ni pé ọdún King White anyway kí wọ́n fi yẹ kí wọ́n máa wò náà ni. Kí wọ́n máa wò ni.
Ẹ ṣe ti gbé tó ní mo fẹ́ kọ́ clear part yẹn pé maybe, I don't know, because àwọn ọ̀rọ̀ tó ń sọ lọ́jà yìí lóòótọ́ mi like mi ò really understand. Yes, she was there, but she didn't talk about that part. AOA torí ẹ̀ làwọn yẹn ṣe máa drag ẹ̀. I'm sure of that. Is Naimoli bàtà engineer, but maybe we can talk about it later tí uncle àti bá ti fẹ́ máa lọ. Onílé, welcome.
Thank you, Big Boss. Good afternoon. Olórí ẹbí ẹ̀ka sísá. Break the silence. Mommy Light and Expander, Sister Debbie, Yeye Nikki. Yes, sir. Ọ̀gá. Gbogbo ilé mo kí yín o, ẹ̀ka sàn. Àdúgbò sà mo wà sà. Mo lọ síbi kan ni. Happiness sà. Bí mo yẹ débi tí network wà ni mo ṣe ní kí n pè é, mo wà lásàbà.
Ah, ó yẹ lọ sí ládàbà.
Bẹ́ẹ̀ dáàdi ọ̀rẹ́ mi kan.
All right.
Yes, sir. Ẹ lọ sà. Máa sọ sà. All right, sir.
So tí ọkùnrin àti ọba tí ń lọ, ẹ a lè sọ bọ́ tó bá yẹ pé ká sọ later. That's my observation o. Mi ò kò ṣe pé.
Ẹ lè máa sọ ibi tí wọ́n ṣẹ́ báyìí náà anyway, ẹ lè máa sọ̀rọ̀.
Iṣẹ́ wo làtí irọ́ ló ń pa?
Yes.
Irọ́ ló ń pa làtí ò wọṣẹ́ kankan.
Kò wáṣẹ́ o, irọ́ ló ń pa.
Kẹ̀kẹ́ tó bá ti dọ̀la fún wa ní a máa.
You don't funny keep us. You know, all these people, before they can even come out. Kọ́tì tó lè máa sọ pé ó rí lò kò rí lò. At least they will be able to say, "We know your source." Or we àmọ́ bó ṣe rí.
Àmọ́ bó ṣe.
I don't know why they will come out to speak to àgbàlagbà just because they just want to talk. Oh, because I attack your ear.
Yomi ìsàgbàlagbà o.
Mileage. People will listen. I don't just understand. Tó bá jẹ́ pé physically ni, mélòó ni wọ́n máa lọ sí wà tí máa kó evidence jáde wá pé this is it for phone forensic, tó máa sọ pé no, this is not phone forensic, tí máa dúró síwájú ẹ̀ tó lè máa sọ̀rọ̀ àbíwájú èèyàn kí wọ́n pé, "What is your proof?" Kí ni dandan ní kí antagonize it? It's not even compulsory to analyze it.
Oh, exactly the point.
You understand? But because it's social media, they will just ẹni náà kọ́ báyìí, wọ́n kí ni bẹ́ẹ̀ ló sọ, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe báyìí. And then they will, what if it was phone forensic? What if for me classified information? And I choose to like source it out because èmi ò gbé wo kí ló kọ́ mi. You understand what I'm trying to say?
Yes, I just.
Because mi mo ṣe fẹ́ ní access sí phone ẹni yẹn in the first place. So it's quite preposterous and absurd. People should be careful. Irú tí ẹ kìíní kan kìíní kan yóò gbé ọ̀kan dání.
Ó gbé nǹkan kan dání.
Keep coming after everything you're doing. And because a lot of people are nínú wọn, all of that idea.
That's keep doing you. Uncle Lati, you can end the show. Talk about it.
Okay. That issue is very natural part. No, I'm not is the
We need to know our stand now. Ó lè die, but then again, nǹkan téèyàn bá ti sọ, ó ti wà lẹ̀, kò lè kúrò mọ́. So better
Mo mọ̀ ọ́n kàn ní mo mọ̀ mo kàn fi hàn yín ni.
Ẹ ó yá, ẹ máa lọ, a ti ṣe tán náà.
Wọ́n ẹ sì jẹ́ sí máa sọ̀rọ̀ lọ, mò ń gbádùn yìí.
Just be neutral is it for me. A ti sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn ṣe ń wò wá sí. The way people look at you, ó máa yàtọ̀ tó bá ìwọ tó jẹ́ pé òun fẹnu kan praise èèyàn tẹ́lẹ̀. Tó dẹ̀ pé suddenly ó change. People want to know why you change now. Kí ló tó fi change? Why did you change?
Olórí gbogbo
And tó bá wá change, ó wá expect pé kó kàn slide bẹ́ẹ̀ yẹn. Natural death báwo? No, now there is always a reason for your action.
Olórí gbogbo ẹ̀ tó fi fọ́ agbó kínní ìlara kí ẹni máa mọ̀ bó ṣe tó, because at the end of the day, even the government àtàwọn tó pa Mohbad lọ́nà pé if this is the way we have been doing from beginning, it would have been better.
Orí ẹ̀ bù ú.
So ti yẹn, it would have given us something or a serious leeway. And whatever the case may be, bá ṣe yọwọ́ King White kúrò gbà yẹn, now we're making attempt on the extension.
Wọ́n pa bèbí rẹ̀.
Tí wọ́n bá sáré lọ lo pé àwọn lára wa. Torí pé àwọn atajọbọ̀ tó bá yẹ pé mi Ọlọ́pàá tó fi tọ́ṣẹ̀ extension nìkan láwọn ni would have gotten a leeway.
Kí làwọn alára ẹ̀ báyìí? Orí ẹ̀ bù ú.
But
Dáàbì ló sọ̀rọ̀ nípa.
They know the extension is legitimate. But how can they come?
Dáàbì.
Ẹ jẹ́ a máa gbọ́ àgbàlagbà yahoo lọ. Àgbàlagbà.
Sí private.
Oh, okay. Kúlà tí ló lè rú kíkan. Okay.
So báyìí transfer case yẹn padà sí pàǹtí yẹn. Ah, mo sọ pé ah, àwọn péjì wọ́n ti mọ nǹkan tá à ń ṣe lábẹ́, they knew about it. And it wasn't just an easy stuff. Kò ń ṣe nǹkan kékeré. Nígbà tá a gbé ọ̀rọ̀ Wùmí jáde kókè o, she has been invited. There is a warrant of arrest. Bí wọ́n ṣe bọ́ta tí wọ́n ní kò sí warrant of arrest, kò sí kankan. And at the end of the day, wọ́n mú iye wàhálà tó ṣe lẹ́yìn báwọn lọ́ọ̀yà ṣe kó oríṣiríṣi wá tó ń lo àwọn èèyàn lára wa tó fi ń gbẹ̀bọ̀dé.
Wèrè ti fún Ẹ̀rí pọ̀wọ̀ ẹ̀gbọ́n ti yá.
Àti ọ̀nà tó tún lọ lára, we just do so many things to frustrate and the truth of the matter is this. See me, but I can give the update to the public as at that crucial time at the David Day.
Níbo ló dé?
Because orí ibẹ̀ yẹn, They know that.
Yomi Lolode.
Ìkọlọ́ba ń fọwọ́ mú ní ayé fún apẹ́láyé ojú òrèrè. You want the public to be behind you, you need resources and funds. Certainly you must be able to come and give updates. Máa wọ ẹgbẹ́ dá gbogbo yẹn mọ̀. Bá a ṣe gbọ́dọ̀ ẹgbẹ́ ṣe máa ṣe é káàkiri. So ẹgbẹ́ àwọn tí wọ́n máa ní resources tí mi ò ní lọ lọ́ba public. I move fast and I get results. I move fast and I get results. Wọ́n sì tó bẹ́ẹ̀ ti yé mi fully sí, as in over fully. Ẹ má wọ̀rọ̀ bọ̀ sí. Ẹ má wọ̀rọ̀ bọ̀.
Mr. Yomi, please, one minute. Good afternoon. Please, please, one minute. Ẹ má bínú. Good afternoon, everyone. Onílé, I break the silence, King Boss, Mr. Pedro Panda, here and there, Sister Leo. Ẹ káàsán, everybody. Ẹ káàárọ̀, ẹni tẹ́ bá ti ń gbọ́ mi. I just want to refer to what King Boss said about Imoli. I want us to move on. Yeah. I don't believe pé, oh yeah, it could be torí ẹ̀ lọ ṣe sọ̀rọ̀ nípa, but to me, I don't think so because and Imoli is part of us as well. The same thing is still with Mr. Yomi. But sometimes, téèyàn bá wà confused níbi kan, èèyàn máa fẹ́ sọ mind ẹ̀. I think that is Naimoli opinion. You understand? Same thing náà là ń sọ nípa ọ̀rọ̀ bàbá.
Mi ò tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó sọ náà, mi ò gbọ́.
Ṣé understand? Same thing náà là ń sọ nípa ọ̀rọ̀. Sọ báyìí, why tẹ́ ṣe máa gbà báyìí, why tẹ́ ṣe sọ báyìí, why tẹ́ ṣe báyìí. The same thing náà ni again pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Naimoli náà. Opinion ẹ̀ ni ó kọ̀ wò pé tó bá rí báyìí, ó ṣe máa rí báyìí, ṣe understand? So èmi believe pé nǹkan tó bá ń wù àwọn ló lẹ́nu wọn, nǹkan tó bá ń wù wọ́n kọ́ rò, nǹkan tó bá ń wù wọ́n kọ́ sọ, that's their business. Ó ti yé yín.
Abiroya, tó bá jẹ́ opinion ẹ̀ ní, then face the person, you are the person. Ẹ jọ wà nínú box kan, béèrè question tí kò bá yé ẹ, other than you saying it at the person's back. That is what Yorùbá will call ṣọ̀rọ̀ láàrin adé. Fine, we disagree to agree, beautiful. But when you are with somebody, but face ẹ̀, báwo lè jẹ́ kí ló lè ṣẹlẹ̀, jẹ́ kí ask questions, those questions that you think any other person cannot even ask the person, ask the person. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kó tán bẹ́ẹ̀. But by the time you are saying it at the person's back, ó máa ti dọ̀rọ̀ ẹ̀yìn. And people will be looking at you that are you two-sided? Ṣé I don't know if you understand. Ó sọ pé kó bá sọ ẹ̀
Let me just quickly make this submission. I'm on a transit. I will drop now. Sorry, the thing is that, like Abiroya said, Nenimoni is one of, and she's this kind of person. Your opinion cannot, it might not be my opinion.
Dáadáa bá mi coordinate ẹ̀, mò ń wò yìí.
Yes.
Your opinion cannot be my opinion. My opinion cannot be your opinion. Because we are on the race with Mr. Yomi does not mean we should be at his back or behind him or anyhow. But anybody, I'm just trying to make analysis. So anybody is the kind of person tó yẹ pé tí ó bá ti rí kinní, she will make analysis of it, and she doesn't mean any. I've met with her, we have crashed together. But I now come to understand her nature, her kind of person. If she say now as we are talking, ó lè sọ̀rọ̀ Yomi bí kan kí Nenimoni lọ síbẹ̀ kó lọ jà. Are you getting me? You might not understand that better, but I know her very well. I understand her very well. She is not against Mr. Yomi. She's a very, in matter of fact, àmọ́ àwọn tó ti bájà lójú mi because of Mr. Yomi. She has fought like three different people in my presence.
Apart from that, I've known Nimoli since we started this justice as well.
Ẹ jẹ́ ká lọ sí ọ̀sẹ̀ méjì ìpadà lẹ́yìn
I know her very well.
Mr. Yomi.
We have to keep learning. It's a learning curve. Number one, if I can come out and tell you that King White was invited to come and what? Work with his phone, and then so that police can forensically lift evidence out of the phone. And if I can come public to say that it is too premature for anybody who is not part of the investigation, who was not part of even the whole stuff, to come out and say, this is what forensic is, it's not forensic, it's not this. Because
At the end of the day, wọ́n máa ní ẹ yára gbọ́rọ̀ kẹ́ lọ́ra fèsì. And the truth of the matter is, it will not do any advantage because as at that time, whether it was phone forensic or it was patakupa forensic, something came out that would give us an insight into what we already originally will not know from somebody that we know is shielding a witness. To jẹ́ pé, in fact, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ over a year and a half, he is being shielded by police and the family from speaking his truth. So if the person tó wá ń sọ̀rọ̀ abẹ tí bàbá ti pariwo síta wípé lágbájá o, ìjọba ẹ gbà mí o, this is the person shielding my son from coming to tell, even since I lost his brother, he has not come to me. They are not allowing him to come. And that person, somebody is now trying to go deep and say, let's get extract things out of you. Either way is this, you are not even a place to know whether it is phone forensic or patapa forensic. Because at the end of the day, something was extracted from that phone. And if I could come out and say that, it is still premature for anybody, I will say it. Even as at that time, tí mo sọ, until the AIG himself tó bá ṣe pé ló máa mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. He will not come out and say, no, they didn't do it. He will tell you, I will get back to you and I will give you feedback. Even PROs too go till they sọ until tó bá get back to the officers involved. Now, you now see people on social media running that kind of struggle. Everyone will be your family. I operate from the premise of an NGO, and that is something that I cannot trade unnecessarily with anybody. This is what has been done for me. This is what I was told they did. This is what I got. Mo wà nínú òyìnbó, mo sọ pé wọ́n get kọ̀ọ̀kan láti Nàìjíríà. Èèyàn kan sọ pé kò ṣe fún forensic. Kí ni kọ́ wà pè? And they are flying around with all the nonsense because there are people tó yẹ pé wọ́n kàn tẹnu bọ́ọ̀lẹ̀ káàkiri.
Mr. Yomi, ẹ má bínú sá, mi fẹ́ kẹ́ fẹ́ ní ti fi ṣèbínú torí kan tó wà níwájú yín o.
Nǹkan tí mo fẹ́
Let me now remind you, àjọ wà ń bẹ̀, we left there 11 p.m. at night. Níjọ́ tí wọ́n mú King White.
Àtàdúrà.
Before I got to my house, it was around to 2 midnight. And you too, before you got to where you were going to, was after 1 midnight. Now, before even God and man, and which I am the witness, what this boy spent 48 hours. When all the basketball has been going on, I only said something. Money for what I know, and which I know very well. Ní pé Àdúrà ló 48 hours níbẹ̀. Àdúrà, there was a lawyer that came for him.
Wọ́n ti ẹ̀ mọ́, wọ́n mọ̀ nítorí pé Kàrímọ́ tó lídìí tó máa ọ̀ṣà àjọ.
Because mo rántí pé àjọ tún jí ẹ̀yin pè mí pé ká pàdé ńbẹ̀ 7 the next day.
Leo, sorry, can I quickly say this?
Sir, All right, sir.
A ní sọ wípé kí Mr. Yomi kọ́ má fi ṣèbínú torí kò sí ẹ̀dá alààyè kan tó máa wà láyé yìí tó máa máa ṣiṣẹ́ tó dẹ̀ máa láwọn kan tó ń daṣẹ́ nù, wọ́n dẹ̀ máa sọ fún ẹnìyẹn pé kó má bínú, pé kó máa ṣe lọ. A kàn máa sọ fún wọn pé kó má jẹ́ kí ìbínú yẹn kó pọ̀ jù ní. Kò séèyàn kan ṣoṣo báyìí, when you know you are working, tó ń ṣiṣẹ́, táwọn kan wá jókòó síbi kan, kan wá ń daṣẹ́ yẹn rú, tó ń useless effort, tó lẹ̀ mọ́ pé iṣẹ́ tó ń ṣe kò ní ṣe kékeré, mostly tó tún wá jẹ́ wípé iṣẹ́ tó tún lè la ẹ̀mí lọ, àwọn kan wá ń rò pé bóyá kò sí nǹkan kan, wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ ẹnu lásán dànù. Kò sí bí mo ṣe ní bíyàn. But èmi kàn máa sọ fún Mr. Yomi pé ẹ jọ̀ọ́, for the sake of nǹkan tẹ́ gbé sọ́wọ́, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn bí yín lójú. Ẹ má bínú.
That is why nǹkan tí mo ṣe wá sókè torí mo wà lórí mo wà lórí onílé mo nílé onílé ṣé mo lè.
Yes, ma. Yes, ma.
Èmi ò fi tí mi gbọ́ ìkúrú báyìí tí
Ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́.
Mi tí ìfẹ́ tí mi gbọ́ a single word, not even a sentence, up until now. Mi ìfẹ́ tí mi gbọ́, but people were saying it just the way they are saying pé ó sọ̀rọ̀ wọn. But whatever the case may be, it's not even about her only. I'm talking in general that ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò ó báyìí. Ẹ wá lórí wàhálà kan ṣe gbé àdúrà.
Don't forget that kò ṣe first time tí máa wá àdúrà lọ síwájú ọ̀pá ẹ̀ o. Ṣé get me? He was there before. Kó padà wá ní ò padà wá. Then I have to go into that operation and they took it down. Ẹ jọ, ṣé tí wọ́n bá gbàdúrà débẹ̀ yẹn, tó bá gbọ́, tó bá choose láti sọ bí wọ́n ṣe pa ẹ̀gbọ́n ẹ̀, gbogbo ẹ̀, ṣé mi ni máa stop ẹ̀?
Yes, and Naimoli is there. She can come up. And moderator, you can bring her.
Do you understand? So it is
If she's not on private, I will be able to bring her. But if she's on private, it is only Olori Ebi that can bring her.
Àwọn olè tó bá ti wà á bẹ̀ máa gbé wọlé.
Ó ti wà bẹ́ẹ̀, ó ti wà bẹ́ẹ̀ nípa kan, please.
Do you understand?
No, it's just a clarification. There's no, I mean, I know she's with us. I know she has been, I'm not going to lie, mo mọ̀ pé ó máa ń ṣe analysis, ó máa ń sọ̀rọ̀ dáadáa. Ṣe get? But ọjọ́ yẹn tí mo tó wá, I was there now, lórí Mummy Anjola and other platform. The way she was talking, mo wá pé, "Ah, what has changed? Kí ló ṣẹlẹ̀?" Èmi ti rò pé òun àti Mr. Yomi jà, ṣe get? But later tí mo tún wá ń gbọ́ tó ní pé wọn ò jà, pé that's how she
Kí ló sọ gbọ́ngàn ọ̀rẹ́ kí ló?
No, that is a pé kò ṣe forensic, you understand? Pé tó bá ẹ mọ̀, I don't even know that pé èèyàn kan gan tún send the screen record there. Màá wò bóyá mo ṣe ní. So mo wá wò, mo wá wà confused. So àárọ̀ yìí tó wà, but because wọ́n kó fẹ́ bèrè, but because wọ́n co-host, I could not come up. So I just want to know her stand. It's nothing. So if wò pé bóyá torí ẹ̀ làwọn yẹn ṣe wá non drag ẹ̀ pé, ah, you that you always
She's up now. She's up. She's with us.
Okay, Naimoli, good afternoon.
Good afternoon, Naim.
Good afternoon. Good afternoon.
Yes. It's about, like last week that the forensic issue came up, and then I heard you talking in some platform. I didn't even know you have not confronted Yomi. I actually thought you have confronted her, but now he said he hasn't even heard anything about you talking down on the forensic. And I just want a clarification that's what's changed, what has happened. Could it be because of that people are dragging you because you were always singing Yomi's praises, and at another point you are now talking down on that forensic, that what has happened or what has changed? That's the question.
Okay, thank you. To answer your question, I don't know the people who dragged me, that I'm behind someone or not behind anybody. I don't know them. So maybe if I know if they're relevant, I guess it will come across. They might be irrelevant people, number one. Number two, I didn't drag Yomi. And I'm sure you were on this live stream that day. If you're a moderator, I think your name popped up, or I will go and check. I got muted when I was typing. And I got muted. Now, the moderator on this live stream. Then I came across.
No, not here, not here.
No. Yeah, I'm starting from here. I got muted here.
Oh, okay.
Yomi was here now. It was here he started the whole reading of the
And you were laughing. You were laughing that day on the comment So
No, I asked a question.
Kid Boss, hold on. Keep hold on, please. Kid Boss, hold on. Olori is asking a question that are you sure they muted you on that day?
Yes, I'm Yes. I got muted. And I came here with my second account. And I checked and said, okay, you muted me. And the person said, that's me. They muted me with my second account. But it's fine. I don't have any issue.
I did not hear this before. This is my first time for hearing this.
Although I think it's fine. No, I'm not angry. Me, if I that period, now that day, now I talk my talk, I move on. I wrote it on my status and I moved on. So
Yes, Kid Boss is not a moderator. Sorry about that.
Kid Boss is not a moderator.
Sorry.
It's fine about that. I'm not a moderator. It's fine. No, that day, I think there was somebody up here. I recorded it, me, but no, let me move on. That will be the bone of contention. See, all these ones are distractions. Now, on Yomi stuff, I keep saying it. I don't hate Yomi, and I don't have a problem with movement on justice for Mohbad. On what it carries, I don't have a problem, right? But there's a limit to things. That's what I said. I don't hate Yomi, but when I see stuff that I feel is not okay, I will speak about it. Now, I was asking a question that day, that, and I think I even asked him on this lady's page as well. Monjola, yes. I got dropped On that live stream. I asked you, Yomi, directly, answered the question, and I said, well, you didn't answer some. But I moved past it. It shouldn't get to the extent that you'll be muting people and blocking them. It's as if there is more to it. So I now got some messages, and I said, ah, the question I was even asking is, can you read from the beginning? A forensic should come with hello, hi. Like, if you are forensic, I'm like, what you said, Yomi that day? You said they are still working on it. And when I went on my own live stream, I said, I think it would be okay. Yomi should have waited for everything to fall into his hands so that there'll be no somebody ambushed him, because he was already using the word ambush. So I said, please, anybody, don't ambush you. This one, me, I would like to see King White's message with Adura and any of the people in the house. They are very, very important. I don't have any issues with what you were doing, but I felt that the message not well projected. It came like you wanted to throw someone under the bus. So when I was reading Aris's message came to me. I saw from beginning, before even that one you read, and after. And I'm like, what Aris wrote? Let's be frank with ourselves. Even in private, guy, you'll be carried, you'll be carried because you're obstructor of justice. You are my but does not stop me standing for the truth. And I saw that, I mean, I'm a truthful person. I stand for the truth. The project message of Aries came like she was a mole. And I also analyzed Aries' page because I don't go there. And when I went and checked, she had even posted about even Temi recording and saying that Temi, King White and Aries have been talking. That was around March. And I'm like, if people have been saying this thing about March, why are we dragging it in June? I mean, May ending. I think it was May ending stroke June or so that this thing happened. I said, this woman has been transparent. Why are we trying to throw her under the bus? And I said, on this note, let me not lie to you. You and King White have your own battle because you kept saying it, it's between you and King White. This is you and this person. So I said, is the people that you met in the house are the ones that me I'm more interested in. King White's own is a side attraction. See, King White just be like periwinkle inside banga soup or inside the whole. Na side attraction. If you throw banga, if you don't throw banga, but as long as meat dey inside the whole soup, you chop meat, chop fish, chop fresh things inside. Inside this thing. Not be later. It might be one of the 15 people, like I said, allegedly, if they we don't know all the 15 people's identity because when they are coming to defend, only God that knows. And I said, go ahead and do your own, but projected. Mr. Yomi, this is what me I observed. And Aries' message, I don't go on Aries' page. You will see that I don't go there, right? And I went there and said, no matter what, I stand for truth. And as I said, Aries, I don't think she has. I thought that they threw her under the bus. People who climbed on Aries' page, they even brought her down. And that was not okay. You have all been dining with Aries, talking with Aries. When I say dine, I mean you platform with her, you gist with her, you laugh with her, you have seen things, you've heard her speak. But me from afar, I can hear and see what is going on. I'm saying what is on in the obvious. I don't hate you, Yomi Fabiyi.
My money, please. Please, ẹ jọ̀ọ́. It's not argument. We don't want to argue about this. We want it resolved as much as we can. Please, ẹ jọ̀ọ́. Now, I want to ask you, Naomi, please, did Aries deny that chat?
She never denied it.
Okay, thank you. Mr. Irene, you can talk.
All right, first and foremost, Naomi, in this life, I don't use this Yoruba. It's not meant for you, but it's for general knowledge. Ó máa ń kéèyàn farabalẹ̀ gan, because téèyàn bá farabalẹ̀, òun ìbá sọ pé àìfarabalẹ̀ òun ni the biggest of all sickness. Now, if you are coming to the conclusion that whatever I must have read out was to put somebody under the bus, and then that it's not.
Please remove the word conclusion. That word is not right to you. I didn't use the word conclusion. I said projected.
It's your projection. It's not.
Yes, To the public, no.
Whatever you project.
And I think it's not okay. This is how it is. If it is conclusion, I will narrative.
No, but you went to now throwing something.
No, I wouldn't have hated on you. I don't hate on you. So it's not a conclusion. I could have.
Said this is my conclusion. I don't want to hear from you.
Let him talk. Let him talk.
No, you should be careful of words used.
No, let him talk. You can point that later, please.
Do you believe your assertion?
Ẹ má argue, ẹ jọ̀ọ́.
Do you believe your assertion that the attempt to read those stuff out was throwing Supreme under the bus? Do you believe that that assertion is correct?
No, because you kept saying, "Oh, I didn't know this, that Aries is Aries, you would have been careful."
Why do you think he's throwing her under the bus? The key people that I've already mentioned. Hold on, this is it. Probably you were not listening.
I listened.
I gave the background of what brought about the phone forensic. I started that King White attacked us at a conference, and it was established that he was working in connivance with some people, one Temitope Badmus Ogunkunle in Canada, and some other guys, Pythagoras, this guy, Onibaje. Said based on that, he was arraigned on Friday before a court of competent jurisdiction, and he was remanded in prison pending the time he fulfilled his bail condition, which he fulfilled that day. And at the end of the day, he was meant to actually open his phone so that the conversation that we alleged will be traced and forensically searched on his phone. And if it is found, it will be used against him. It's meant to be part of the key evidence that was going to be used to send him to prison. And since then, he refused to what? To comply. As a matter of fact, he gave four appointments, which I came down from Abeokuta, and once ìpàdé bẹ́ẹ̀ tó ṣe ní báyìí, ó rọ́kọ́ ó sá lọ. Eventually, attempt to retrieve the phone unlawfully. It didn't work because while I was in UK here, I made sure I put up a stance quickly and I wrote a serious petition back that that thing shouldn't work. And he was asked to come in, and he gave them a date. He was coming in, and then he gave access to the phone, and the police did their job. I said in the process, the conversation between him and the Temi platform of what she is to prove that this was a court reason and attempt, he wasn't acting alone, that it was established. And the evidence was sent to me with other forensic evidence. That was what I explained. I can say. So at the end of the day, we now went on, and I came out here to read what I have, which is very germane and direct. Suddenly, within few hours, some people were saying it's not for forensic, it's not done by police, it's not done by Kiriko, it's a fake Kiriko. What's all those lies? What is all those nonsense? It's too early. If I come public, because the way you really understand it, pé àwọn kọ́kọ́ wà tẹ́ pé nothing can motivate you other than the passion and the drive for that cause. Ibẹ̀ ẹni bá ti máa cut your the slack pé àwọn kọ́ là ń bẹ̀rẹ̀ ẹ máa wá person, we're just individual. This person is working with his name at stake, with his foundation, in a structured body. Now, kọ́ wá ṣe gbogbo yẹn. And then you come out and say, "I'm throwing," what is throwing under the bus when I don't even have the real name? And the fact remains that other people tí wọ́n ka chat wọn, ṣé gbogbo nǹkan tó ti sọ láti bóyá ẹjọ́ tó ti mọ́ra wọn, ṣé gbogbo ẹ̀rí wọn kà síta? Ṣèbí area of interest làwọn kà tó wà shady, tàbí pé ó wà shady or tó wà suspicious. And it's suspicious because at the end of the day, when you go further and read what was even
Brother Lati, ẹ gbé keyboard sókè.
So at the end of the day, it was what I was reading out. You have to look at what informed that particular concern. And whatever the case may be, until you balance and say,
Sorry, King Boss, I've done that.
Until you balance and say, wow, you might be this person's friend, but the fact remains that èmi sọ n ta fẹ́ ṣe against the àdúrà àti Dàmọ́lá bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe sọ fún the same person tó lọ́wọ́ rẹ̀ King White. What if while the King White was in incarceration, ó sì ní access sí fóònù ẹ̀, wọ́n máa gba fóònù ẹ̀, á fi chat ẹ̀ kọ̀ọ̀kan. Àwọn èèyàn wà ní police detention tó ṣe chat náà, ẹlòmíì wà prison tó ṣe lo fóònù ẹ̀. They will come up and tell you, ṣé bá ti kiri kò sí, they will tell you all sort of lies and fabrication. And ṣé possible èèyàn tó wà ní kiri kan, while you can be in detention, you can easily say, ayé sáré lo fóònù yẹn, kì í máa kọ sọ̀rọ̀ pé àbí tí máa ti oúnjẹ àbò, anything could happen.
And they could get classified information. But whatever the case may be, èmi ni mo wà bẹ́ẹ̀ mo wà ní. Ẹ jọ, kí lẹ fẹ́ kí n tún ṣe?
Uncle Yomi, it's okay.
Wọ́n arrest ẹni, wọ́n arrest ẹ̀. Mo ní wọ́n ṣe tó báyìí, ẹni wọ́n ṣe.
Tí àbí Uncle Yomi akọ̀fẹ́ sọ díẹ̀ ni, I just don't.
Ẹ ìsọ̀kò náà mi kò ṣàlàyé.
Ẹ má sọ jù.
Bó ṣe sọ
Ní mo lè.
Your opinion is too premature. Need some little respect and regard. Ó lè má ṣe nǹkan sí nǹkan tó ṣe bẹ̀rẹ̀, ibi tó ti rí o, ibi tó ti rí, and the fact remains that tí igi bá tiẹ̀ wọlú, àwọn kan rí pé ẹ̀yìn máa kọ̀ wò pé ká máa àtàkì lè ṣé kò ní bá àtọ́lá tó ṣe jẹ́ lọ, whether mo lọ jí o, whether forensic ni o, whether ẹ̀kọ́ ló jí fún mi o, is this something that can help us to throw more light? That should be the focus and the focal point. So ẹ wá mú relevance, ẹ mú sọ àwọn major party tó involve tẹ́lẹ̀ kan, tó involve wùwé, tó involve ẹ mú yẹn, involve lady yìí, ṣe máa bọ́ta sọ pé fẹ́ máa question, how did you do it? Ìwà ìkàlẹ̀ mi ní sí, because if at the end of the day, tó bá jẹ́ anybody lè yọ bá rùkọ yẹn, gbogbo ẹ̀ tó bá bá yẹn wọ́n pè jáde. I didn't know she was the one because kò ṣe àwọn ọkọ̀ tí máa kà á nìyẹn. Mo ti kà á méjì méjì, mo ti kà á lọ́dọ̀ mo jẹ wá, mo tún kà á lọ́dọ̀ mo nílé nínú bí pé ẹni léyìí o, ìyẹn báyìí ló máa jẹ́ mo wá ẹgbẹ́ really.
But anyway, Yomi, please, can I move on? Because I don't have any other people. I don't have any issue with anybody. Like I always say it, right? If there's a lie somewhere and I perceive it, not even like a misinformation or an incomplete.
Hold on, please. Hold on. It's not for you. It's not for you to tell me. Hold on, please. It's not for you to tell me. No, it's not for you to tell me how I should position myself.
Mr. Yomi àti
You can't direct my life. All I'm only saying is I don't have anything against you, and I'm making the record. Am I the
Clarify lọ tó bá jọmọ́ ti tiẹ̀ kó clarify.
Yes. I'm not going to clarify. I only said I had it to what you read. Now, am I
Ibi iṣẹ́ débi iṣẹ́ ni láti wá ìwà yìí.
Already, you have to get if they've sent you the old stuff.
Láti òwò náà lọ bí iṣẹ́.
The whole chat in the beginning.
Débi iṣẹ́ lélẹ́yìí tó wà.
Even King White said he has a party. And King White was stating it that so Aries were even against me. People were even telling him not to speak to her. This one and that she wants to arrest her. And I'm like, why didn't you read all these other parts? That's it. I only read other messages. Now, like I said, before I said that, Yomi, you were on Lagata's page. If you remember vividly well, I kept begging you, please stop, stop. You were throwing, you are good at subliming. You know that one. Let's face reality, you dey sub well. So I felt, I said, no, let's end this, move on. Now, the people who are coming here to speak now, I don't know if they miss the positive parts. Because I still said it, right? I said, Yomi, do your own thing. We King White, if any information that will help with justice for Mohbad, linking to Mohbad and the people in the house, it will be a plus. And I kept begging. I said, nobody should go and ambush it. And I still said it. I said, if it is only based on King White to be arrested, I no dey hand. My own is facing justice for Mohbad. And I said, Aries and
Ṣé èèyàn mi wà níbí ìwà? Ṣé ẹ ṣì ń gbádùn Yomi yìí lọ bí òun?
But on justice for Mohbad, focus on. But everybody want to do. I no dey. I have nothing against you. Like I always said, I said, if Baba Mohbad, sorry, Baba Adura, if there is something against him as well, stop parọ́.
Wèrè. Ok, bàbá àdúrà ni wọ́n náà tún pè
Not parọ́. Let me not use the word parọ́ now. People are misinformed, not understanding the message.
Àti bàbá àdúrà àti bàbá.
If I understand it, I will say this is what happened, what do you think? And it will
So tẹ́lẹ̀ wọ́n bàbá mi fún Mohbad.
And everybody will have peace of mind. That's why I will only do.
How did you think I would have gotten those stuff?
Táwọn olórí burúkú eléyìí náà ló máa ní ìsinsìnyí. Àbẹ́ ẹ̀tẹ̀ máa gbọ́ ni ẹnu lè lé pé aláyé bàjẹ́, aṣẹ́wó ìta lọ́nà, olè ọ̀fọ́n. Ìwọ ní pé no, not bàbá Mohbad, bàbá àdúrà lẹ́nu ẹni mọ́lẹ̀. Ṣé o tẹ́lẹ̀ wọ́n bàbá mi fún Mohbad? Ok, ṣé Yọ̀mí ni bàbá Mohbad sí àbí láti? Ṣé Yọ̀mí ni bàbá Mohbad sí ni láti? Ẹ̀yin wèrè játijàti. Okay, we should yes no. Inú wọn ti ń bí èmi o, kò dáa. Ta ló fẹ́, who want to talk? Ṣé dàbí ṣáà? Okay, I should.
Ẹ Ọlọ́run wa.
Máa.
Ẹ jẹ́ agbọ́n tó ń sọ. Ó dùn tó ń sọ yẹn náà dùn díẹ̀.
And they picked the stuff.
Àgbọ̀dọ̀ tí pé gbogbo yín gbogbo everybody
It's not like, because I gave an example on Monjola's page, and I was like, they've always told me, if you know you want to japa, there are some correct credentials that you don't leave on your email. Even when you get it, make sure you go with all this palace phone. Then you can send your family member to ẹ kò yẹ kí n máa sọ fún mi. Ẹ then kó rán àwọn ẹbí ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbé ìtó ní gbogbo vital information pa ẹ̀kọ́ gbé wá fún ẹ so that wàá lè yọ gbogbo document tó bá fẹ́ yọ ńbẹ̀. Because one thing is that tó bá lọ pẹ̀lú phone tó ní gbogbo data, they will always scan it. That's what they do in some embassies. They will scan, wọ́n scan gbogbo, that's for forensic, wọ́n yọ everything from how many years ago, wọ́n á yọ jáde. And that's why they used to tell people, ẹ wà careful.
How are you sure that was not done?
I'm not arguing with you what was done. Now, if it was done, hold on, hold yourself, hold on, please, keep boss, hold on. It was properly done. The way you even projected it, you said nǹkan tó ti yọ lélẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ lórí ẹ̀. Now, and I asked a question on the live stream the way. I said, was that the end of the chat? Did they start from the end or they started from the beginning? You didn't answer. You might have seen the question. I don't know. I was connected and I also asked in the public. I asked you direct.
Pẹ̀lú
How are you moving? Ibẹ̀ ni o.
Of my questions I asked you, your
Pé Molly, yeah. Ẹ jẹ́ ká máa ní sùúrù pẹ̀lú ra wa. I am saying, ẹ jẹ́ ká máa ní sùúrù because even if at all beginning of the chat or end of the chat, kó wá yẹ chat oṣù 6, ṣé chat oṣù 6 ni máa kà lórí péjì orí rẹ̀ bí? Ṣèbí ibi tó bá kọ̀ mí ni máa kà síta. Ẹ máa ní sùúrù pẹ̀lú ra wa.
Ẹ jọ̀ọ́.
No, before you can pick one, they would have given you a folder, plenty files. Now that I'm telling you about this, let's not go into this thing. It will just be look at
Yes, I don't want us to Emily, please, I don't want us to
I don't want to keep quiet. Everyone there.
Sorry, ẹ mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Whoever brought this case, no try me this time. No make sense.
Yes, no, ẹ má worry, Uncle Lati.
Always listen to the positive. Don't come and It's not good.
Naimoli. Naimoli, what I brought it up, and it's because I'm not clear. That's why I did, yeah. And I think I did the right thing. But I'm still doing, yes, I'm still doing the right thing. But I want you to listen to me. Surely, anytime anybody has something,
Anybody and give us, please. Can we
No, not
Anybody very sorry.
No, wait, wait, wait.
Please, let's move on. Let's not flog.
Wait now, wait, wait, dúró now. The news. We don't not moving, moving, moving. If you don't know your stand, eh, gbogbo yín máa máa dira yín sínú ni. And what you are looking for, which is the justice, ó máa pẹ́ kẹ́ tó rí. I keep telling you this thing. If you have anything, bóyá any question, tí nǹkan ò bá yé yín, instead of you criticizing at the back of that person, ẹ wá ẹ gbé sójú bí àwọn questions yẹn máa help a lot of us here. Even those of us that think we know, that we don't know. That is more my point. I'm not against anybody. They were friends. They are good people. I mean, they are good. I think the Imoli has to break the silence. Something that is not clear to came to clear, and it is fine because that day tí gbogbo èèyàn gbogbo lórí platform yẹn wọ́n wúlẹ̀ Imoli ni, and that is I'm not like, why are these people doing this? Is it because of his opinions or what? I saw it and èmi ò kì í sọ̀rọ̀, èmi ò kì í ṣàbòsí. I want yes, you get on Monjola's platform and Yes, and people were even saying you came from the same platform, you were supporting the media.
You're fighting for me.
Shey you get? So please, let's slide.
Who is
I don't have anything against
I'm supporting Wunmi where how? I don't understand.
Yes. I said you didn't see and I didn't like Don't worry, don't worry.
Who said so? Who said I'm supporting Wunmi? Who said No, not everything worry. Now you don't must fly. Who said I'm supporting Wunmi?
He's gone. I'm serious, he's gone.
Don't say what you know will be gone. Don't always say. What I know, I want to what I say.
I just need to clear clear this part.
And that's why I said I will not say something.
What is Okay, now let me
He's gone.
I'm supporting Wunmi.
close up.
Yes, sir.
Yeah.
Yomi, ṣe mọ̀ pé ẹ̀ sì jẹ́ ìdè.
Thank you.
Ẹ jẹ́ kí sáré sọ ilé ìkó tó dé. First and foremost, mo kàn fẹ́ ṣe, mo fẹ́, let me say what I know about this kind of forensic stuff that people, a lot of people do not know. When it's a police or a court case, if a phone forensic will be done, the onus is on the police officer to obtain a warrant. Phone can be confiscated, and if there is need to even look into that phone, when there is no warrant, there is always a process and procedure that police can go through and say, we need to go into that phone because of the peculiarity of that particular case, and they can access and get the information out. So if naturally who did the right thing by obtaining a warrant, you yourself as a suspect, you don't have to know whether a warrant has been obtained until you question it that why did you go and tó bá mú kọjá níbẹ̀, then they will show you we have a probable cause to go into that stuff because you're under investigation. That being said, nobody can actually question the police because tó bá béèrè, wọ́n á gbé evidence jáde fún ẹ pé this is what we did. And on the other side, it could be another route or follow. Tó bá follow it, they will still tell you, yeah, you came here, you opened your phone, and we did what we want to do. So as he said, it has nothing to do with any civilian outside. The only way you can accuse any civilian is to accuse the civilian of hacking. If the civilian actually acts, which is impossible. I will never hack. I can say, I don't hack and I never committed a crime with whatever it is. So that being said, I know certainly mo fi Ọlọ́run búra, I'm 100% on the right side of the law. Anybody can say anything. This is not right. Tó bá dojú ẹ̀, wọ́n ní tó bá dojú ṣíṣú fùrọ̀ máa là. Tèmi kàn ní wípé if it gets to a point whereby that has been done, tí máa rò pé kò ní ìkéde dúró di ọlọ́pàá tí máa ní tó máa expose jáde tó bá wà lọ́gbà justice, I will risk it and do that. And that is what I am doing and I will still do to get us justice for Mohbad. So for anybody who claims they're fighting for justice and they're trying to look for fault in what I'm doing, they should have a rethink. I am taking a huge risk doing what I'm doing. I'm not even talking about the money involved. Huge risk. Gbogbo tí mo lè ṣe mi ìrọ̀ ẹ̀ tí mo sọ pé máa sọ pé mo pò ó.
Can I ask you a question? Can I ask you a question? Do you think I'm looking for a fault in what you're doing?
I said I'm just hearing you for the first time. People said you said something.
No, I'm asking, now that you heard me, do you think I'm looking for a fault in what you're doing? Or just
I was throwing somebody under the bus, and I can tell you for free, mo fi Ọlọ́run búra, mo fi sáré mo sí òbúra. Mi ìmọ̀ pé this Harris, Harris lèmi kàn bẹ́ẹ̀ ló jẹ́ Harris. I was thinking they would mention somebody different. Tí má mọ̀ pé máa ẹ̀, I'm telling you for free, mo ṣe jẹ́ gbọ̀ngàn ẹ̀mí Yomi Fabiyi. Wọ́n ó máa wọ́n sí gan because ẹlẹ́ni quietly pẹ̀lú ọ̀rọ̀ investigation.
Read from the messages, the phone bill read in the public. So I believe you've read far more than what I also read in the public. Would you say that that message?
Let me read what you now. Let me read what
Hold on, hold on.
My boy, my boy.
Would you say
Mr. Yomi, ẹ má
was against justice?
Ẹ jọ̀ọ́, that's not why
Would you say that message? No, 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 no. Let me answer back. Would you say that that message you have read more than what I should have read because it's
The deal here is that Aries does not want anything to happen to Adura.
Is it against justice or
Ẹni aláyọ̀ ni ni. Tó bá pẹ́ lẹ́yìn.
Adura?
Now. Please bargain with it.
Yeah.
You said it.
Plea bargain.
You said it. Plea bargain. You said it.
Okay, can I respond to that?
Now, I also look at you that way.
Can I respond to that?
Please do.
Now, this is it. I said that openly, number one. Number two, when it comes to
And openly as well.
She doesn't want anything to happen to Adura.
Plea bargain. Plea bargain.
No, she doesn't want anything to.
You said it.
Now, look at it.
When you're pleading a bargain, when there's a plea bargain, meaning the person's life is also secure. At some point, hold on, at some point, hold on, at some point, everybody on Justice for Mohbad were also shouting, nothing must happen to Adura.
No, let me
You were also saying nothing should happen to Adura.
Let him answer, please. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ẹ jọ̀ọ́ náà.
Whatever it is that I want to negotiate for with Adura before the 3 seconds video, before this particular one, was that do you have any truth? Is it because you're scared? Did you play? Tó bá bọ́ta sọ, èmi ò mọ̀ pé ó ní fídíò lọ́wọ́ gbogbo àyè. I don't know he has something. He recorded what happened. I thought he saw. He wanted to speak and he's been threatened. Now trust me that you were there, you engage in a plea bargain. Tó bá jẹ́ pé o commit offence, ibi tó yẹ kó ti fún ẹ ní five, six count charges. We might ask the prosecutor, this person has been able to cooperate with you. You can reduce the sentence. Go and listen, go and check well. Some plea bargain go with, okay, we'll give you 6 months suspended sentence. We'll give you house arrest. We'll give you this. It's not necessarily that we will absolve you of the crime. Do you understand what I'm trying to say? So in this particular instance, that was even before I got to know there is any video lurking in Adura's possession and they refused to submit it. So what we're trying to do is to say, tell us what you know if you're being scared. But now that he's got to have something, the question now is this. I have no problem with anybody trying to help Adura. What we're trying to say is the extent of empathy in secret. Then, while I was still divulging information to the same person, while I wanted to get an extension to hold Adura down so that he can divulge. Tí èèyàn tí mo lè fẹ́ mo lè bá negotiate tó sẹ́nu pẹ̀lú fọ́ọ̀n kò fẹ́ kí nǹkan ṣe Àdúrà yẹn nígbà tí wọ́n yẹ sí ẹ̀yà àgbàdo ẹ̀yà apẹ̀rẹ̀ ni. So naturally for me, I will feel like this is ambiguous. What is going on here?
Can we solve this here? Right? You guys have the same thing. Now, yes, here's where I'm coming from. Before you come out your foundation to speak, you have board of directors, board of trustees. Meaning, before you will make any kind of public decision and speaking for people, because sometimes you say you have people you have to give information to before you make your decision. Meaning, before you would have come out to say this concerning Adura about plea bargain and amnesty, you must have chatted with your directors, right?
You're wrong.
So you were just coming out live to talk. You don't talk to your board of trustees, your sponsors, and your people and all that. Your board of trustees.
I am a leader in my own right. If I make commitments, I can go back to them for referendum.
You're a leader.
You don't know how these people operate.
So you make decisions before you
You don't know how this, I'm going to be responsible for it. But it must be in the frame of what I know. And certainly if I take decisions, tomorrow, okay, I will need some support to actualize that. I can go back to them and say, right, I've done this, I've done this, and this is it. And then they'll say, good, we support it, love it. Or we'll give you this social backup, contact social person. So you can't expect that as a leader, you are already the leader of a movement, and you'll be going back to say, I want to take this, do I
No, not a movement, of a foundation.
It's a movement.
Let's not go
Ẹ
Let's not go into this. Because you will not like the questions. No, let's
You don't need to ask question.
Because you are giving me questionable talk. You are giving a questionable talk. Let's not. Please, can we flash it?
Ṣé bí ó ti ṣe bí ìyá Let's move on.
Let her trash it. We haven't answered me. He's even in
Wait, wait.
Kid boss, kid boss.
Money, money.
Ẹ jẹ́ ń gbẹnu dákẹ́.
No, Hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ káàárọ̀ everybody. Ṣé rí Madam Supreme, Mr. Yomi, they are doing very well in this justice for Mohbad. But the only thing tí Mr. Yomi ò understand ni wípé Supreme ó máa ń sọ time without number pé àdúrà tó bá ready láti sọ̀rọ̀, a máa fún ẹ lówó, a máa fún ẹ ní mọ́tò, a máa take care. Ó máa ń sọ lórí show ẹ̀ dáadáa. And wọ́n dẹ̀ ti sọ lọ́dọ̀ Mr. Lati náà pé àwọn máa ṣe báyìí fún àdúrà náà tó bá ready láti sọ̀rọ̀. And Mummy Láìtàn kan sọ pé àwọn máa fún lówó náà, everybody ló support ẹ̀ nígbà yẹn. So bóyá Mr. Yomi ò wà aware at all ni misunderstanding yẹn ṣe wáyé. Supreme ò hide, Supreme ò hide anything, anything kò hide. Ṣe ṣàlẹ̀ tí bóyá torí pé yóò understand.
Did she tell you about the
Kid Boss, Kid Boss, ó lè ó ń you have get said to everybody.
Mo ṣe tí issue ti wà ní pé nígbà tí lóòótọ́ mo ti gbọ́ Supreme tó ti make a statement yìí open of times pé a máa fàdúrà ní kíní kan, yes, she ó máa ń sọ yìí níta, but ẹni tẹ́ wájú wá ń ṣiṣẹ́ pọ̀, tẹ́ bí pẹ̀jọ́ ṣiṣẹ́ pọ̀, tẹ́ni make move not that late, tẹ́yìn méjèèjì ní kọjọ mọ̀ sí tí ò wọ́n sí gbogbo aráàta yòókù. And I think even at that point she should have come out to relate with ẹni tọ́jọ́ ṣiṣẹ́ pọ̀ pé nǹkan báyìí lèmi náà ṣe o pẹ̀lẹ́ ní yìí o, because tá a bá sọ pé Supreme sọ, a lè sọ pé Mr. Yomi náà máa ń sọ always pé mi ò kí ń wo kíní mi ágìlì mi máa fi padà gbogbo nǹkan tó ń sọ èmi ò ń gbọ́. So if ẹni tẹ́ wá jọ ń ṣiṣẹ́ pọ̀ lábẹ́lẹ̀, not even èyí tí gbogbo wa mọ̀, fẹ́ surprise wa tó fẹ́ fún yín ní result tẹ̀jọ́ ń ṣe lọ́dà mi, then I think at that point should have nothing to hide for Yomi as well, and that is where she made the mistake. If we are to call a black a black or a white a white. So for her not to even discuss that one,
Find out.
Then that is it.
Yes, Daddy. Yes, sir. Yes, sir.
Kí lẹ rí sí nǹkan tí ẹ gbọ́?
Yeah, so that's fine. So for me,
Wọ́n á push ẹ, wọ́n
Ọ́fíìsì yẹn kúrò níbi tí wọ́n ti lo extension yẹn, wọ́n transfer yẹn lọ sí ibi tó pé mi ò tiẹ̀ ní ó ṣe máa bẹ̀rẹ̀ fresh. Mo wá kọ́ wá pàdé message later pé ẹ bẹ́ẹ̀ bá ṣe máa gba extension so that this person can be properly scrutinized and stuff. Tó wá jẹ́ pé ní ẹni tó pé in all our conversation about that, quietly with my other adversary, kí kòkó má ṣe ẹni rẹ̀,